Ẹ tètè pé wọ́n ṣàkíyèsí o. Màní pẹ̀ kọ́tàrà gùn ọ́. Ìsọ̀kí ní bàdí gbòǹgbò wọn jẹ́. Èkó kí ó ní bójú omi wọn jẹ́. Ti fẹ́ dógún, ó ti fẹ́ dìjà o. Arakun laṣọ gbági, ọmọdé ń gẹ̀gì ní gbọ́, àwọn àgbà ló mọ bí àwọn sí. Ẹ fura ọ́ arákùnrin. Ìjà ń bọ̀ o, ìjà ń bọ̀ o, ìjà ń bọ̀, ìjà ti dẹ́ lékeleke.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Ẹ tètè pé wọ́n ṣàkíyèsí o. Màní pẹ̀ kọ́tàrà gùn ọ́. Ìsọ̀kí ní bàdí gbòǹgbò wọn jẹ́. Èkó kí ó ní bójú omi wọn jẹ́. Ti fẹ́ dógún, ó ti fẹ́ dìjà o. Arakun laṣọ gbági, ọmọdé ń gẹ̀gì ní gbọ́, àwọn àgbà ló mọ bí àwọn sí. Ẹ fura ọ́ arákùnrin. Ìjà ń bọ̀ o, ìjà ń bọ̀ o, ìjà ń bọ̀, ìjà ti dẹ́ lékeleke.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Arakun ló ń
ورفعنا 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 ورفعنا.
Àwọn ni bàbá fáwọn mẹ́tẹ̀ẹ̀ta.
My dearest, wonderful staff, good morning to you all.
Good morning, sir.
Mo really appreciate gbogbo effort in the company. Honestly, I commend every one of you. Ẹ ń ṣe dáadáa. Thank you, God bless you. Briefly, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Mo fẹ́ travel out of this country. And I'm going to stay there for a while. But kí n tó lọ, mo máa make sure wípé wọ́n tún gbogbo àwọn offices wa yìí ṣe. You are going to paint it. You are going to make it look so beautiful. Nítorí mo fẹ́ make sure wípé bíbà yìí ó wà very very okay. And of course, mo máa fumigate bíbà yìí. Máa jẹ́ kí bíbà yìí kó look wonderful. But ṣe mọ̀ pé kò sí bí èèyàn ṣe máa wà níbì kan tí ò ní sí olórí ńbẹ̀. Ó yẹ kẹ́ mọ̀ pé nígbà tí n bá lọ, mo máa ní láti fa bíbà yìí kalẹ̀ fún èèyàn kan nínú yín. Because ṣe mọ̀ pé there's going to be what they call delegation of duty.
Yes, sir.
And from the top down. Nítorí ẹ̀ máa gbà yín níyànjú wípé kẹ́ cooperate pẹ̀lú ẹni tí a bá máa fà á lẹ̀.
Ahmed.
Sir.
Mo appreciate effort ẹ. Kudos to you. You are doing very well. Appreciate. Peter, how are you? So my pé you've been with us and honestly you've been doing a very perfect job.
Thank you very much, sir.
Appreciate you. Kudos to you too. Ifáyẹmí. Ifáyẹmí, appreciate your efforts too. Ṣé o mọ̀ pé orúkọ ló ń ro ni? Orúkọ ń ro ẹ̀, appreciate. But the truth is, èèyàn kan péré ló máa head the organization yìí.
That's it, sir. I know, sir.
Yes, yes, sir. Out of the three of us, sir.
Agreed. Yes, fine.
As a senior colleague, sir.
I'm capable to do that, sir.
So, màá appeal sí yín wípé kí ẹ jọ rò ó láàrin ara yín collectively.
Sir, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, sir, ẹ mọ̀ pé visa mi orílẹ̀-èdè sùn, sir. Mo fi pé wà capable láti lè dá ilé iṣẹ́, sir.
Ẹ sir, with due respect, sir, mo kàwé ju àwọn eléyìí lọ. Tí mo ní master and I'm chartered accountant, sir.
Kílẹ̀ yìí bí kò yẹ sọ báyìí. Èmi ni senior colleague báyìí, sir. Àbí mo bá rìn, sir?
Ṣẹ́rí, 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 ṣẹ́rí. Ò bá jẹ́ business admin, even if you are a chartered accountant, and even if you are the HR, nǹkan tí mo fẹ́ ni pé èèyàn kan péré ni mo fẹ́ fa bíbá ilé fún. Now, the person is going to be in charge of the organization. The person is going to handle everything. Staff quarters wa, ó wà ń bẹ̀. All the company's official vehicles, gbogbo ẹ̀ wà. But máa fún yàn yẹn ní car, a brand new car, because kò sí bí èèyàn ṣe máa jẹ́ olórí is entitled to a brand new car, is entitled to a duplex, and he is entitled to manage all the resources.
God bless you, sir.
So nǹkan tó wà ń bẹ̀ ni pé ẹ jọ̀ọ́, ẹ rò láàrin ara yín.
Mi ò ní ever disappoint.
I don't want to have any issues with any one of you. Yes, I'm hearing you. Of course, mo mọ̀ ẹ́ dáadáa. No, no, no. Ma, well, see, just leave it, leave it.
What
Yes.
What insolence.
Mo feel pé gbogbo yín papọ̀ ẹ lè ṣe é. Èèyàn kan péré ni mo need. Oh, I'm sorry, I'm sorry. Please, má bínú. I just need to pick somebody.
Never lack, sir.
Sir, wọ́n ní senior staff nígbà tí a bá wà, wọ́n lè bá mi lò. Obìnrin dẹ̀ ní obìnrin ló lè lead ilé iṣẹ́ dáadáa.
Ẹ sà, ẹ mọ̀ pé.
Ah, wo, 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 mú sùúrù. Just calm down. I've taken my decision.
Yes, sir.
Yeah.
Mo fi pé ó yẹ kẹ́ ẹ wò láti HR department náà pé àwa náà capable fún.
Wọ́n gbà bọ̀bọ̀, please, no, no, no. No, listen.
Mo ti máa kojú ẹ.
Yeah. No, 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 no. Listen. I've taken my decision. And I don't want somebody to come and change my decision.
Of course, you are a man of your word.
The three of you, ẹ wá bá mi ní ọ́fíìsì.
Yes, sir. Thank you very much. God bless you, sir.
Ṣé ti gbọ́? Kò gbọ́dọ̀ síjà o.
Okay, I like your outfit. You look so.
Thank you so much. Thank you so much. Ó, tiwantiwa ni. All right. Ẹ ṣe jẹ́jẹ́ o. Make sure pé ẹ rí mi lọ́fíìsì o.
Yes, sir.
Fáyẹmí, bá mi bá Peter sọ̀rọ̀ náà. Bá mi bá Peter sọ̀rọ̀. Ẹ̀yin méjèèjì ẹ bára yín sọ̀rọ̀ at least. Ṣé o mọ̀ pé mi ni mo ṣe okùnfà tẹ́ fi dé company? Ó dẹ̀ yẹ kí ẹ rántí oore o, kí ẹ lè fi nǹkan san mí lẹ́san o, ìwọ àti Peter. And olórí Ọ̀túnba. Àbí nǹkan tí mò ń sọ yẹn, ọ̀rọ̀ mi ò relevant ni?
Mo ti gbọ́, má loud there. Ó ṣe mistake. Òun náà ti ń gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ sí i. Á lè mọ̀ nǹkan tó ń náà máa ṣe sí i.
Ahmed. So ọ̀rọ̀ yìí ló fẹ́ bá mi sọ, òun ló fà á tó fi sọ pé kí n wá síbí báyà bí.
Yeah.
Ọ̀rọ̀ àgọ́ ló sọ. Yeah. Oògùn ara ò ní brain, ò ní sense. Ahmed, Accepted. Ìwọ ló ṣokùnfà tí mo fi wọ company.
You know that?
Yes. And secondly, ó mọ̀ wípé mo read business mi. Ìwọ ló fún ara ẹ jẹ́ mọ̀ wípé mo mọ̀ nípa business. You are not supposed to talk for yourself. You are supposed to talk for me. Èmi fúnra mi ló yẹ kó back up, not even yourself.
Ẹ wo, ẹ̀yin méjèèjì, ẹ ṣe sùúrù o. Ẹ jẹ́ ká rọra ṣètò ọ̀rọ̀ yìí o. Tí kan nu yín bá wà ń bẹ́ẹ̀ sìn, kò ṣe ṣáàṣe pé wàhálà kan máa dé. Á wò pé jẹ́ kí n sack àwọn méjì tó kù. Ẹ jẹ́ máa enjoy company yìí náà.
Tí ò bá sí pé mo sọ fún ẹ pé vacancy wà níbi iṣẹ́ wọn bí báyìí, báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀? Ló ń sọ fún mi pé o read the business admin, o ṣe nǹkan kan, o ṣe gbá, o ṣàwò. Ó pè é kó wá jẹun ní nà, kó yẹ kó lè mú mi lọ́wọ́ dání. So orí ti wá pẹ́ ń sìn, àṣírí ti gbàgbé. Ẹ́ Ifáyẹmí, kò yẹ kó jẹ́wọ́. Ibi tí mo fi ẹ́ sí mi ò bá ẹ ń bẹ̀. And let me tell you something. Ṣé o rí nǹkan tá a jọ ń drag, ibi tó máa end sí? Ìwọ àti Peter ò ní like ẹ o. Yeah, ẹ ní like ẹ. So nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ò jù bẹ́ẹ̀ yẹn lọ. I get it into your skull. Ẹ ní like ẹ rárá rárá.
Ahmed, òun tí wà láti sírègùn àbí? So òun sírègùn nítorí pé kí ni? Ìwọ ló gbé mi wọ company. Is that what you're trying to say? Ahmed, ìwọ náà mọ̀ o, àsìkò Ọlọ́run dé ni o. Tásìkò Ọlọ́run bá dé, even the CEO of the company kò ní accept me. Yeah, kò sí bó ṣe lè accept me. I'm highly disappointed in you. Ahmed, you need to back me up. You need to back me up to be the MD of this company because I am capable.
Ẹ wo, ẹ ti ń drag ọ̀rọ̀ ẹ lọ tó yẹ kẹ́ máa drag. Please, ẹ má jẹ́ ó dìjà náà. Ẹ ṣètò ẹ láàrin ra yín náà. Má jẹ́ kí gbogbo kíní dá nǹkan tó yẹ kó máa dálẹ̀ láàrin yín náà.
Ifáyẹmí, má worry. Jẹ́ kọ́kùnrin tàtọ̀rìn, kóbìnrin náà tàtọ̀rìn, káwọn ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ó ṣàìsí.
Oh, really? Nǹkan tó ń sọ ni àbí? Ó dàbẹ̀ ní pọ̀rọ̀ yìí kò ń sọ̀rọ̀ eré mọ́. Ahmed, let me tell you this. I'm gonna be the MD of this company. There is nothing anyone can do about it. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Tell me.
Sórí, èmi àti ẹ̀ ń sìn, àtijọ́ di team kan náà, tọ́jọ́ ń gbá bọ́ọ̀lù lórí pápá. Ó ti yé? Èmi mọ̀ pé mo aṣáájú ẹ̀ score. Kò tó ṣáájú mi score.
Ẹ wò, ṣé kí lẹ wá pè mí wá sí bíbá yìí fún?
Yeah, I'm gonna win you.
Kí lẹ pè mí wá bíbá yìí fún?
And I made it.
Take it easy. Èmi ò lẹ́yìn nǹkan tẹ́ ń drag.
Jájọ máa fà.
Ẹ pè mí wá pé
Ẹ kájọ máa fà.
Jẹ́ kájọ fà á.
Èmi náà fọ.
Olúwa wà pẹ̀lú ẹ. Ojú ò ní tì ẹ́. Wàá rí bá ti ṣe. Wàá rí ọ̀nà gbégbà. Ojú ò ní tì ẹ́. Jésù Olúwa wa. Arákùnrin.
Mi ò lè gbà láéláé kí Peter àti Fáyẹmí tí ṣe pé mo ṣe interview fún wọn lọ́fíìsì yẹn, kí wọ́n á sọ pé àwọn fẹ́ ní post kan jù mí lọ. Mi ò lè gbà, mi ò lè gbà láéláé ni.
Ìwọ ló fà á nà, fault ẹ ni. Báwo ló ṣe máa ṣe interview fẹ́ni tó o mọ̀ pé ó ní masters lọ́wọ́? O ò mọ̀ pé tẹ́ni opportunity bá yọ, òun ló máa kọ́kọ́ consider kó tó consider anybody. Wọ́n á ní kinní kan.
Ẹ wo, ẹ wo, Mọ́ráyọ̀, bó ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò like ẹ̀. Bí pé o tún ń bu òun bu petrol sí náà ni. Ẹ jẹ́ kí wọ́n mú ọ̀rọ̀ yìí kó take it easy láàrin ara wọn. Ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta, kí la wá jọ ń fà tó le tó bẹ́ẹ̀ lórí pé post kan kò ṣe post kan? Tí kan ní bá wà ní post yẹn, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ wà ń bẹ̀. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ jọ máa jàǹfààní yẹn. Wo Ahmed, èmi ò bá ní kó take it easy. Èmi dẹ̀ máa ṣe nǹkan kan, màá pè ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, a jọ máa jókòó, a dẹ̀ máa sort gbogbo problem yẹn, kẹ́ ẹ̀ dẹ̀ jẹ́ kó end síbẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má drag gbogbo nǹkan tó yẹ ká máa drag náà.
Mọ́ráyọ̀, ṣé o rí nǹkan tó dálẹ̀ ǹsìn? Èmi ti mọ̀ pé nǹkan tí Juliet máa sọ nìyẹn. Mo ti mọ̀ pé nǹkan tó máa sọ nìyẹn. Ah, Juliet, ok.
Oh, kí ló fẹ́ kí n sọ? Ṣé kí n máa sọ̀rọ̀ bí Mọ́ráyọ̀ ṣe ń sọ̀rọ̀ ni? Tí bá ń sọ̀rọ̀ bí Mọ́ráyọ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo nǹkan máa bàjẹ́ ni. Inú ìwọ tó jókòó, inú máa máa bí ẹ sí ni. Kódà tó bá ràn wọ́n ọ̀rẹ́ ẹ àti bá wọn sọ̀rọ̀ gan, ní lè bá wọn sọ̀rọ̀. Tí èèyàn kan bá jẹ́wúrẹ́, èèyàn kan máa jágùtàn ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká paná gbogbo issue tó wà lẹ́yìn. Àní réṣù.
Anyway, gbogbo nǹkan tó sọ ni mo gbọ́. Ìwọ ni kó bá àwọn méjèèjì sọ̀rọ̀, kó ń sọ agbéjẹ́ mọ́wọ́. Bá wọn sọ̀rọ̀ o.
Because èmi ní take it easy pẹ̀lú wọn.
Mo ti gbọ́ ẹ.
Mo dẹ̀ kó wọ́n lọ súnmọ́ wọn, Juliet.
Mo ti gbọ́ ẹ.
Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ.
A ṣe ṣe lágbára Ọlọ́run.
Ẹ lè imagine ẹ wọ́n máa sọ fún pé irú àwọn riffraff yẹn fẹ́ bẹ̀ mí contest, èmi tí mo ní master degree. Ṣé the other one tó yẹ third class ló ní àti dìdìrín Fáyẹmí yẹn tó yẹ pé yẹn ra result, mo mọ gbogbo òjé wọn náà. Èmi tí mo ní degree, tí mo tún ní master degree, mo tún jẹ́ chartered accountant. It's an insult on my personality, I swear.
Fáyẹmí ẹ pẹ̀lú gbogbo ọdún ẹ máa ń bùgà ó ra
Ó ra result, kò mọ four walls of any university.
Jesus.
Quack illiterate.
Bọ̀ rẹ dúró náà, ṣe pásítọ̀ ní daddy ẹ̀, wọ́n lè fẹ́ lómi àdúrà bí kò fẹ́ lóṣè bìzàbìzà, ṣé mi make sense ni?
Ọmọ, that's true o.
Àbí náà?
Ó mọ̀ pé mi ò rò rárá ṣá. Ohun tí mò ń wá lọ Sókótó wà lápò Bàbá mi máa ṣiṣẹ́ ẹ̀ ọ́ tán mo ti.
Ṣòkòtò.
Ṣe ni ọ̀rẹ́, nice one, nice one, nice one.
A máa ń pé gbọ́n ni o.
Nice one, nice one. Inú mi ṣẹ̀ṣẹ̀ dùn, Ọlọ́run mo rà mí pa. Ọlọ́run mo rà mí kú lẹ́ẹ̀kan yẹn.
Nǹkan tiẹ̀ nǹkan wá nínú àwọn.
Kò sí wàhálà, kò sí wàhálà, nice one.
Bírí bá kọrin.
Àbá pé kí ọ̀gá yín ṣe bẹ́ẹ̀ fún ẹ, mo mọ̀ pé mo pa business dáadáa, ìwọ lẹ kọ́ gbé business lé lọ́wọ́ ẹ̀ tó máa ṣe lọ.
Exactly my point, but CEO ti pàṣẹ, èèyàn tó ní company ti pàṣẹ, so kò sí ọ̀hún anybody lè ṣe sí.
Ok, ọmọ tiẹ̀ ṣe bóyá làwọn guys yìí báwọn méjì sọ̀rọ̀, mo kó tó bá bá wọn sọ̀rọ̀ máa gbọ́ sí ilé mi.
Ah, I wish I could, but I ti try best me.
Okay.
Ṣọlá àwọn guys tó ń wò yẹn, wọn ò fẹ́ gbọ́n kankan rárá àtọ̀. Yeah.
Wo ọmọ ṣẹlẹ̀ níta ẹ̀rọ kankan sísìn.
Okay.
Bá popsi sọ̀rọ̀ náà, mo kó tó bá bá wọn sọ̀rọ̀, ọ máa wá kàn ṣe sí náà.
Ṣó necessary kí n bá wọn sọ anything nípa ẹ̀ ṣá?
Ìfàyèmí mi láì bó ń ṣe báyìí. Popsi àwọn lọ bí ẹ, tó bá bá wọn sọ̀rọ̀, ọ máa support ẹ. Mi ò dẹ̀ mọ̀ kó tó bá ṣe tán fún ẹ, ìwọ ló máa gbá kíní yìí. Wo ọ̀rẹ́ mi, jáde o, alágbára òun ló ń jẹun ta. Àwọn Yorùbá dẹ̀ sọ pé nǹkan tó bá ṣe tì, ilẹ̀ ló ń gbé o. Kó tó bá lè fi lè mú ewé tó bá fi lè sunko pẹ́rẹ́, ojú ti ti egbò nìyẹn.
Ọ̀rẹ́ mi, òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Okay.
Ifáyẹmí lórúkọ mi. Gbogbo nǹkan pátápátá ló gbọ́dọ̀ yẹ mí.
Lágbọ́ Ọlọ́run.
Ó ṣe gan.
O ọ̀rẹ́ mi, mi fẹ́ kó kò kankan mọ́. Bó dẹ̀ ṣe sọ yẹn, mo kó bá sọ fún daddy, daddy máa wá kàn ṣe sí, everything dẹ̀ máa wà okay. Ṣùgbọ́n be happy.
Máa fún ẹ feedback nípa
Ó yọ kùn mọ́ ìjà máa ti dé.
Ṣe ṣàwọ̀ okay?
Very okay, my dear.
Ẹ wò, mo fẹ́ béèrè ọkọ̀ lọ́wọ́ yín.
Mo ń gbọ́ ẹ.
Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún mi. Ẹ mọ̀ pé mi àti yín ọ̀rọ̀ wọn náà wọ́n ní you know.
Of course.
Ọ̀rọ̀ àwọn boys yín lọ́fíìsì tó ń jà sí post kò ṣe post. Chief, tálẹ̀ rò pé ẹ̀yin fẹ́ fi sílẹ̀ lọ́wọ́ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
My dear, olú ìbéèrè tó ń béèrè lọ́wọ́ mi ó yà mí lẹ́nu gan.
Títí yà yín lẹ́nu.
Ṣé nítorí àwọn boys mẹ́ta yìí wọ́n close mọ́ ẹ ló ṣe fi pé o fẹ́ ṣèwádìí lẹ́nu mi ta ni mo rò? Because I don't understand.
Chief.
Yes.
Ṣùgbọ́n èmi ni baby yín, Ọ̀túnba.
Of course.
Aha, èmi ni baby yín, mo dẹ̀ gbọ́dọ̀ mọ nǹkan tó ń lọ nílé iṣẹ́ náà.
My dear.
Yes.
So ìtumọ̀ ẹ̀ ní pé òun try láti whine mi.
Mi whine yín.
Ó ń whine mi.
Ẹ̀yin náà wo nǹkan tó ń drag láàrin ra wọn, wàhálà wọn pọ̀. Nǹkan tó ń fà láàrin ra wọn yẹn pọ̀.
Sorry, my dear. Let me be very honest with you. Mi ò ní èèyàn kankan ní mind nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Okay.
By the way, ṣe bọ́ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí wọ́n forí korí kan pọ̀. Let them agree within themselves now. I don't think it's a big issue now.
Sure.
Don't you think so?
I think that ẹ mọ nǹkan tó ń bí mi nú. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn ò fẹ́ gbà fúnra wọn. Well, anyway ṣá. Wọ́n máa yanjú ẹ̀ láàrin ra wọn ṣá.
Wo sori, tí wọn ò bá ti gbà fúnra wọn, á jẹ́ pé àwọn ló ní problem yẹn, because very soon, I mean very very soon, I'm travelling, and once I travel, ó jẹ́ pé àwọn ló lose opportunity yẹn nìyẹn.
Kò sí wàhálà, mi àwọn bá yín manage company náà.
Ìwọ.
Ẹ wò, ẹ ṣe gbàgbọ́ owó tẹ́ fẹ́ fún mi. Ṣé tá bá débi tá à ń lọ ni?
Trust me, my dear, I will give you the money.
I will give you the money. You are so beautiful.
Ṣé màá gbé yín rìn?
Ìwọ náà bá wọ̀ ni wo. Èmi fúnra mi máa gbá jíà ẹ.
Chief, let's go.
Okay, it's all right.
Àgbààgbà hàn hàn ní mẹ́fú ọlọ́yẹ. Ó gbogbo kọ̀ọ̀kan wọn rẹ̀ rẹ̀ barisa. Ifá fún bàbá mi Ọ̀rúnmìlà. Bàbá mi fẹ́ nára ẹ̀ dágbà bá. Ó fẹ́ nára ẹ̀ sọ́gbà ìmọ̀. Ó ní báwo tó wù yóò ṣe mọ̀ sí àbámọ́dá kan ní dá tiẹ̀ kó mọ̀ṣẹ́. Olódò yìí o, olódò yìí o, olódò yìí, tó o bá rọ kókó dé, mo ní tó o bá rọ̀ṣà kó o bọ̀. Èmi awo alẹ́ bí oṣù ni ọmọ òrò ń ké, òrò ń sọ, òrò dún nọmú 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 nígbó gbalẹ̀ ọ̀dẹ̀dẹ̀ ògbòrò ìta gbangba lòrò ti ń ké. Omi o, ọ̀ọ́ta o, ẹ̀ẹ́rì o, àgbá o, Ifáyẹmí mo mú wá bẹ́ẹ̀mi tí mo ń dé tí bàbá mi náà sì ń dé pẹ̀lú. Mo fẹ́ gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá bàbá mi ṣe nígbà wáṣẹ̀, ẹ sáré tètè wá, ẹ wá bẹ́mi náà ṣe kẹ̀sì bá Fáyẹmí ṣe. Ọmọ wáyọ̀rìn wáyọ̀rìn kówó sí mọ́kòwò tọ̀dọ̀ mi sínú yanrìn kó o kólé lọ́wọ́. Ifáyẹmí, mo fẹ́ kó o tẹ́tí inú rẹ lẹ̀ kó o gbọ́ ní tí mo fẹ́ wí. Kó tó di pé awẹ́dẹ́wẹ̀rìṣà awẹ́dẹ́wẹ́mọ́, kó tó di pé n ó wẹ orí rẹ lódò, n ó fún ọ ní tìró kan. Àmọ́ tìró yìí ọ ní kìlọ̀ o. Bí n bá fún ọ ní tìró yìí, béèyàn bá ń wẹni tí ó bá lò fún lọ́ọ̀kan báyìí, lèèyàn ó lè sojú o. Tó o bá ti gbọ́ pé ọ̀gá yín ń bẹ ní ọ́fíìsì ń bẹ̀ wọ́n, tó sì mọ̀ pé ìwọ ló wọlé síbẹ̀, gbà náà ló tó bùjó ọ̀bùn sójú fẹ́rẹ́fẹ́ báyìí, lọ́wọ́ àpàdé rẹ̀ ló rẹ́rìn pàdé rẹ̀. Àmọ́ béèyàn bá lé tìró yìí tán, tó bá yajú báyìí, tó ṣe pẹ́ lòmíì lórí tí ń sẹni tá a fẹ́ lò fún, tìró yìí ó bàjẹ́ o. O gbọ́ àbò dáhùn? Bọ́ bá lò kó wò ó dáadáa o. Tó bá sì ti bàjẹ́, àìṣe lẹ́ẹ̀mejì o. Ọgbọ́n ó yá, ó dojúkodò báyìí, dọ́gbọ́n yí báyìí. Akáribítì nígbẹ́nu gbọ́nfẹ́rí, akáribítì ló dífá fún nàmú àwọ ọ̀gá, nàmú àwọ ọ̀gá, nàmú àwọ ọ̀gá. Olódò yìí, mo fẹ́ kẹ́ ẹ sáré tètè wá. Bẹ́ẹ̀ ṣe ń bá bàbá mi ṣiṣẹ́ nígbà wáṣẹ̀ ńlẹ̀mí awo alẹ́ bí oṣù náà dé lónìí tí mo sì ní ọmọ bíbí inú mi wá. Ifáyẹmí rèé o, lórí ipò tó ń dù kí ṣẹ̀dá rẹ̀ kó rọ̀ mọ́ o. Kán ló lè wúre ọ̀parun jẹ́gẹ́jẹ́gẹ́ abẹ́ gbó, ọ̀parun jẹ̀gẹ́jẹ̀gẹ́ ẹ̀bá ọ̀dàn. Mo fẹ́ kẹ́ ẹ sáré wá, kẹ́ wá bá ń wẹrí rẹ̀. Ẹ̀yin tá ń wẹrí ọmọ tuntun mọ́, dákẹ́ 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 dákẹ́, kórì rẹ̀ ò dá. Béèyàn bá perí rẹ̀ níbi lẹ́yìn eléyìí, ilẹ̀ ó mu. Ẹni tó bá ní kó kú, onítọ̀hún á kú. Bájá ṣe ń kú àtòun àtòlùgbòrò. Béèyàn bá ní kó kú, onítọ̀hún á kú. Bágbò ṣe ń kú àti rọrọrùn rẹ̀. Ọparun o, kó pa bí orí rẹ̀ lónìí. Àmọ́ wọn náà mọ́ robi sí yẹn o. Gbogbo má darí kan tó lò yìí, déèyàn ó robi sí ọ. Ó gbọ́ àbọ̀ dáhùn? Jẹ́ kéèyàn ó robi sí ọ. Ẹni tó bá robi sí ọ, òní ó gbà kú rẹ kú. Ìwọ ò ní kú, àmọ́ mọ́ fọwọ́ ara rẹ ṣèkà sí yẹn o. Tó o bá ti ṣe bẹ́ẹ̀, mọ́ ọ lọ wò ó ń tiẹ̀. Òórì ìpọ́nrí onímọ̀dàrí kankan ò mọ iye tó wọ́n ń pa lójúmọ́. Gbogbo èèyàn tó bá darí sọ, wọn ó kú dànù, oko ni wọ́n ti rògbò wọn wálé. Orí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó yá Ifá tẹnumọ́, orí rẹ̀ ò gbọ́dọ̀ gbàbọ̀dì.
Mo wọ̀ pa.
Kí ló sọ pé ó fẹ́ rí mi fún?
Ọ̀rọ̀ tá a jọ discuss.
Ọ̀rọ̀ company yẹn?
Yes. I'm not okay. Tí n bá ti dose off báyìí, bí àlákàlà ni mo ń lá. Please, jẹ́ ká gbàgbé nípa ẹ̀. Fi sọ́lọ̀ lọ́wọ́.
Òkè kí n gbàgbé nípa ẹ̀?
No, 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 no. Ẹ má jà, ó mọ̀ pé àwọn ọ̀rẹ́ náà ni. Please.
Ọlọ́run máa ṣàánú mi. Ok, ìwọ náà fẹ́ gbà wọlé sí mi lára mi. Kí èmi gbàgbé nípa ẹ̀? So èmi ò need promotion. Ok, kí n gbàgbé nípa ẹ̀ káwọn ọ̀dọ́ ọ̀gá mi kí lè máa ṣe yẹsà fáwọn ọ̀rẹ́ mi àbí? God forbid, láíláí. Àlá tí yóò lè ṣe nìyẹn. Tó bá yẹ pé wọ́n lọ́rùn wá sọ fún wọn pé ó bá mi lé. Má bá mi sọ̀rọ̀ yìí mọ́. Let today be the first and the last time tó máa ever mẹ́nu lọ́rọ̀ yìí mọ́. Ok, tí n bá dọ̀gá ní ìsìn, ṣé kò pay wọn ni?
Ó pè mí, but please. Àlákàlà ni mò ń lá.
Má bá mi sọ mọ́. Má bá mi sọ, ṣe bí life tèmi ni, kò sí nǹkan tó kàn ẹ́. Tó bá mọ̀ pé nǹkan tó fẹ́ bá mi sọ nìyẹn, kò bọ́lẹ̀ nínú mọ́tò mi.
Ó dà, baby, please, má bínú.
Don't talk about it. Má sọ nǹkan kan pa ẹ̀ mọ́.
Peter.
Daddy.
Peter, Bíbélì sọ wípé búburú ní gbogbo ọjọ́, àdúrà la fi ń ra ìgbà padà. Peter ò kì í pray.
Ah, daddy mi, mo kàn mo wo tọ́ ní ẹja náà, mo kàn máa ń fọkàn gbàdúrà ní gbàdúrà bá ti ń di ológun yẹn, ó máa ń.
Ẹ̀ka pẹ̀rù wà wá sí láyé mọ́ tá a ti lọ sọ́dọ̀ ẹni tó dá wa jọ, tó bá nírú ìṣòro kékeré báyìí, ọ̀dọ̀ ta ló máa wá bẹ̀rẹ̀ sí lọ?
Ah, daddy mi, mi lè parọ́ o, kọ́ mi má lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Jésù, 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 stop it! Omi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lẹ́nu ọmọ pásítọ̀, omi ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lẹ́nu ìwọ tó ọjọ́ ọmọ pásítọ̀. Anyway, àbọ̀ abá ni ọ̀rọ̀ ẹ, ojú òní tiẹ̀. Peter, wàá rí ṣe.
Àmín sà.
Peter, wàá rí tiẹ̀ ṣe.
Àmín Jésù.
Àtú ẹ lọ́wọ́.
Àmín.
Àtú ẹ lẹ́nu.
Àmín, daddy mi.
Ayọ̀ ẹ nínú.
Àmín.
Wàá fi ṣe àjẹmọ́nú.
Àmín, àmín lórúkọ Jésù.
Gbogbo ń tẹ̀ ń dù, ọwọ́ ẹ ló máa já sí.
Àmín, àmín o lórúkọ Jésù.
Bí egungun bá pé igba, ológbòjò ní bàbá wọn ní orúkọ Jésù tí mo sọ. Peter, ṣé yẹn ni ká treat?
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Lórí pé mò ń sọ pé ológbòjò ní bàbá wọn, ọwọ́ ẹ ló máa bá.
Àmín, àmín.
Ò ní ṣìrìn.
Àmín.
Peter, ò ní ṣìjẹ.
Àmín.
Ò ní ṣìmú.
Àmín, daddy mi.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bíbélì ní èmi yóò ṣe àánú fún ẹni tẹ́mi yóò ṣàánú fún. Àyànfẹ́ Ọlọ́run ni ẹ. Ìwọ dàbí Sólómọ́nù. Ṣé o mọ̀ pé Sólómọ́nù Báíbù òun kọ́ lẹ̀gbọ́n? Olúwa ṣàní àṣàyàn òde ládé. Olúwa adé ẹ ládé.
Àmín.
Adé ẹ ládé ọlá.
Àmín.
Adé ẹ ládé ògo.
Lórúkọ Jésù.
Adé ẹ ládé iyì.
Àmín.
Peter, gbómi yẹn wá.
Sir. Yeah. Mo claim ẹ.
Gbé dání. Ṣé o lè gbàwẹ̀?
Daddy mi, mi lè parọ́ fún yín. Tí àwẹ̀ bá ti kọjá 12 o'clock, mi ò lè gbà.
Peter.
Sir.
In fact, ọ̀rọ̀ ẹ ò yé mi rárá. Màá bẹ́ gbà.
Ah, ẹ ṣé daddy mi, ẹ ṣé daddy mi.
Àwẹ̀ mẹ́ta la máa gbà bíríbírí, màá bẹ́ gbà.
Ẹ ṣé daddy mi.
Torí tí ọmọ bá ṣoríire, bàbá náà ló ṣoríire. Peter, má mú omi yìí o.
Ah, ìgbà tí wọ́n sà sí mi, daddy mi.
Má sọ pé kò sómi ńlé kó wá fi tẹ̀bà fún ẹ o.
Ah, láíláí, daddy mi.
Peter, má fomi mu gàrí o.
Láíláí, daddy mi, gbà tí.
Má fi omi ṣe noodles o.
Láíláí, daddy mi.
Wàá gbé omi bó ṣe wà complete yẹn, wàá gbé lọ sí company yẹn, wàá fi wọ́n lẹ̀, wàá fi wọ́n gbogbo àyíká, ló bá tán.
Daddy mi, ṣé mo lè fi wọ́n ọ́fíìsì ọ̀gá náà?
Kó sá ti jẹ́nu compound ibẹ̀ yẹn. Peter, má fi wẹ̀ o.
Gbà tó ń sà sí mi, daddy mi.
Peter, má fi wẹ̀ o.
Ṣé rí ibi tí mo cherish omi ìdé, daddy mi? Mo lè save ẹ̀ sí báǹkì. Ó kàn máa mú fura dání ni.
Sámi sọ pé wọlé dìde.
Daddy mi, ẹ ṣé.
Peter, Peter, tí a bá ṣe àdúrà fara àta, ó máa ń padà wá dúpẹ́.
Ah, daddy mi, ẹ ṣé.
Ijó ọpẹ́ rẹ dà, Peter?
Ijó ọpẹ́ mi.
Gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́, wàá padà wá dúpẹ́.
Ẹ̀yin gan wa mọ̀ pé bímọ.
Mo ò mi ò jẹun ẹ rí.
Ah, ẹ máa jẹ ilé yìí, ẹ tún jẹ ṣẹ́kù.
Peter.
Ẹ jẹ àjẹyó.
Má fi mu gàrí o.
Daddy mi.
Ló fọkàn balẹ̀. Sọ ọmọ mi ni. Àwọn bàbá wa lẹ Yorùbá wọn lélẹ́ wúrẹ́ ẹlẹ́ ọmọ iye ọ̀dẹ. Sórí gbogbo ipòkípò tí ń bẹ ilé iṣẹ́ yín, ìwọ wọn ò fi lé lọ.
Ah, àmín o, àmín o.
Gbogbo ohun tó kàkà rẹ̀ tó ní wọ́n fẹ́ fún ẹni tí wọ́n fún, ìwọ wọn ò fún.
Àmín o.
Wọn ò lè fẹ́ lòmíì.
Àmín o.
Lọ́jọ́ wa dúró náà. Àlùkò ní bẹ́lẹ̀. Ọmọ àfáà ni ó. Táládùá ò yàtọ̀. Àdúrà sí bẹ́lẹ̀ nù mi.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Dákun, kí wàá ní pọ̀ láyà. Ẹ̀tọ́ tiẹ̀ lọ fẹ́ gbà lé iṣẹ́ yín o.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Nígbà tẹ́tọ̀ rẹ tó tí wàá ha sí ọ lọ, ẹ̀tọ́ tí ó sì á ha sí ilé iṣẹ́ yín. Abadan láyà jùsùmàrà. Fọlọ́n lẹ́bi ọ wà. Ìkábà mẹ́ Mẹ́ka. Kò ṣeé sí kò sẹ́ni tí ó sì.
Bẹ́ẹ̀ ni, láíláí, láíláí.
Wo sọ fẹ́ gbọ́. Hàǹtú kan ní gbé fún ọ.
Hàǹtú.
Nígbà bá fẹ́ lọ ilé iṣẹ́ yín ló mú hàǹtú. Ẹ̀mẹ́ta ló sì mú. Ọ lásìkò tó mú lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta mu. Tó bá ti mú tán lọ́kọ́ gà rẹ̀. Gbogbo tó fẹ́ pápádà wọ́n gbé fún ọ. Wọ́n rà fún àwọn ọmọ nǹkan àlẹ́ òkè tó wọ oògùn.
Àmín, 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 àmín. Ẹ mi tiẹ̀ jẹ́rìí yín, daddy mi. Mo mọ̀ pé mi ò ní lẹ́ni ní mo sàn kí n tún wá mú kíkan láíláí. Lágbára Ọlọ́run bá máa rí yín pẹ́. Lágbára Ọlọ́run máa rí yín pẹ́. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ sà. Ẹ ṣeun, daddy mi. Ah, ẹ ṣe gan ni.
Ṣé èèyàn tó ń sì gbé fún ọ? Kò sí nǹkan kan lẹ́yìn àdúrà.
Bẹ́ẹ̀ni.
Aláìsí gan kọ́ lórí. Oníbàdí fúláàtì mọ́ fàdúrà Kò sí ohun tó tóbi.
sílẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tọ́jà dù àwọn ọmọ òfin lẹ̀ lẹ́yìn ikú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
A tún ń ṣe lọ náà ni. Yóò ṣe àfàdúrà lẹ̀.
Oṣó pa mí, mo
Ẹ ṣeun, ẹ ṣeun gan, mo dúpẹ́.
Ẹ ṣeun gan, mo dúpẹ́. Màá rí yín pẹ́ lágbára.
Èwo ni ká ṣe o? Kò yẹ kó lógun tó báyìí o.
Ojú ẹ̀ kàn ń dánnu company ṣá.
Kí ló ń dán lójú mi báyìí?
Ah, ojú ẹ̀ ń dán o, ẹ wo bó ṣe ń fresh kàn ń gbádùn sí wa ń bí ẹ. Kí ló ń ṣẹlẹ̀?
Mo wà okay.
Bẹ́ẹ̀ náà gbogbo ẹ̀ náà à ń sọ gbogbo ẹ̀, à ń sọ gbogbo ẹ̀, o kàn ń ṣe pé o rí network, o get signal ẹ̀.
Mr. Ṣọlá, ibi tẹ́ fojú sí ọ̀nà ò lè gbàbẹ́ lọ o. Wàláì.
Nínú ibi iṣẹ́ yìí tájọ wà yìí, èmi àti ẹ.
Ẹ máa tanra yín.
Ok, máa wo ibi tí fíìmù yẹn máa end sí. Àbí báwo dẹ̀ ni?
Mr. Ṣọlá, mo máa lékè kan tí mo fẹ́ ṣe pẹ̀lú yín.
Ẹ ah, èmi gan like gist, ó yá, jẹ́ máa gbọ́.
Ẹ dúró ná.
Ó yá náà.
Nínú àwọn mẹ́ta tó ga ni pé wọ́n máa yàn nílé iṣẹ́ kan, máa yàn kan nínú wọn. Ta lẹ̀yin rò pé wọ́n lè yàn nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn?
Ah, ọmọ, correct gist rèé o. But tèmi bá máa wò ó, ṣó tiẹ̀ rí bọ̀bọ̀ kúkúrú pupa Ahmed àbí? Ẹ kò smart, kò l'action, kò charisma ẹ̀ kò gbé position yẹn. No, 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 no. Ìyẹn ò tiẹ̀ lè lead wa. Irú yẹn ò lè control wa yìí. Kò ta, no, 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 no. Dáwọn tí ẹ kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, kò lè control wa yìí. Ṣó wá rí Peter? Peter máa kówó jẹ. Peter yẹn máa kówó jẹ. Ó rí kun ẹ̀. Ó gba àwọn nǹkan tó máa ń wọ̀ yẹn, bó ló ti fẹ́ máa rówó láti maintain ẹ̀, tó bá tún wá di ọ̀gá tó láti máa change wears, owó company ló máa máa run. Ìyẹn máa kówó jẹ. Ẹ ìkẹta, bọ̀bọ̀ kúkúrú kẹta yẹn, mo like bọ̀bọ̀ yẹn, ó wà brilliant, ó gbọ́n, ó wà smart. Yẹ̀mú Ifáyẹmí.
Eh?
Ah, yeah.
Ifáyẹmí?
Yes.
Ọlọ́run ò ní jẹ́.
Ah ah.
Ah ah, Ifáyẹmí ọmọ babaláwo.
Yes, òun ló máa lead wa right, profit making, everything.
Mr. Ṣọlá, ṣe fẹ́ sọ iléeṣẹ́ di tewétegbò ni?
Ah ah, bó ló tún já sí báyìí?
Ifáyẹmí ọmọ babaláwo. Ah, ah, ẹ dúró ná, tán bá yan irú Ifáyẹmí yẹn nílé iṣẹ́ yìí, kí lẹ rò pé ó máa máa ṣẹlẹ̀?
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀? Nígbà tó bá ń sọ̀rọ̀ Ifáyẹmí, ibo ló fi Peter sí? Ṣé àní sọ bí di cathedral? Àbọ̀mọ̀ ọmọ pásítọ̀ ní Peter náà ni. Fellowship lẹ máa máa ṣe ń bí every morning. Ìrọ̀lẹ́ gan á ní kẹ́ ṣe Sunday school. Àbí kí lẹ máa ń ṣe ń rọ̀lẹ́ yẹn, digging deep àbẹ́ o?
Ẹ wò, orí ló mọ̀ fún wọn, ẹ kúrò lórí ọ̀rọ̀ tí wọ́n nìyẹn.
Ẹ well, ọ̀gá náà ló fa gbogbo eléyìí nígbà tó ríru wá ń bẹ̀. Àwa ta lè lead, ta máa kàn irú gbogbo yà máa control yìí, lead right. Ṣáà wá lè ṣe ni.
Mr. Ṣọlá, irú yín, ẹ̀yin tó jẹ́ wípé ẹ wọ́n tí yàn yín sílẹ̀, ẹ tí ṣe anything.
Uh-uh. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ń fi irú wa ṣe?
Wàhálà tó bá yan irú yín, ẹ máa fi gbogbo owó company kò obìnrin ni tẹ́tí toast mi.
Ìyẹn life outside company nìyẹn. Dẹ̀ mo fẹ́ correct ọ, mo toast ẹ o. Ah, ah, mo admire ni now.
Ta lẹ ń admire?
Just mo admire beauty ẹ, gbogbo ṣe rí now. Ìyẹn ò ń ṣe toasting now. Ah ah, má máa mix gbogbo kinní yẹn pọ̀.
Ẹ wo bí mo ṣe wà, mo ráyè o, ó dàbọ̀, ẹ omi ráyè o.
Ó dẹ̀ rò bẹ́ẹ̀ níbi iṣẹ́ yìí náà. Ah, ok, a jọ wà lẹ́nu ẹ̀ ni.
Hello. Báwo ni?
Hello ọ̀rẹ́. O lè imagine nǹkan táwọn boys ń bá mi fà. Láwọn tó ṣe pé mi ni mo ṣokùnfà àwọn délé iṣẹ́ yìí. Ah, wo ìkòkò ní gba omi kó tún gba ẹ̀yìn o. Èmi máa bá wọn fa wàhálà gidi o.
Má bá Peter jà. Ní sùúrù, ó yé mi. Ṣó mọ nǹkan? Èmi àti di méjì kan ti sọ̀rọ̀ yìí dáadáa. But tí n bá ti padà sí ọ́fíìsì, a máa mọ bá ṣe máa yanjú gbogbo ẹ̀. Ṣó ti yẹ?
Alright, alright, mo ti gbọ́ nǹkan tó sọ rẹ̀. Báwo wá ní ẹ̀tẹ̀ báyìí?
Mo, okay, mo feel better. Alright. A gbọ́, a gbọ́. Alright.
Àwọn àgbà ló mọ bí àwọn ṣe, ló mọ bí àwọn sí o.
Hello. Morning, how are you?
Bàbí má gbọ́.
Báwo ni?
Kẹ́dà má bàa sọnù màá ní ọ́. Kálẹ̀ bá fúnra kò ní rí báyìí o.
Ah, yes. Èmi ni mo ní kí wọ́n wá fumigate ọ́fíìsì yẹn. Ó yẹ kẹ́ mọ̀ pé of recent à ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ejò, àwọn nǹkan tí ò dáa ní gbogbo environment wa, and we need to ensure wípé we have a sanitized environment. Nítorí ẹ̀ mo ṣe ní kí wọ́n wá fumigate ọ́fíìsì wa. So kò sí problem.
Okay sir, but àwọn Mr. Ahmed àti Fáyẹmí, wọ́n ní àwọn fẹ́ wọnú ọ́fíìsì, àwọn fẹ́ mú nǹkan tó wà very important, so wọ́n wá bá àwọn people yẹn fa wàhálà yìí.
No way! All right.
Yes, sir.
Mo ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Now, listen.
Yes, sir.
And listen carefully. Ṣé o ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, sir.
Lọ sí ọ́fíìsì nsìn right away.
Okay, sir.
Má jẹ́ kí èèyàn kankan kó wọnú ọ́fíìsì yẹn.
Okay, sir.
Listen and let my instruction be done.
Okay, sir. But ọ̀rọ̀ yìí kò yé mi, sir. How many days la fẹ́ fumigate office, sir?
You are very funny. So, òun challenge authority mi.
Rárá.
Is that what you are saying?
No, sir. No, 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 no.
Go there and ensure that nobody is inside the company.
Okay.
Gbàbí má gbọ̀gbẹ̀ yẹn, kẹ́dà má bàa sọnù màá ní ọ́. Kálẹ̀ bá fura kò ní rí báyìí o.
Hamidu, Hamidu, kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Mo ò di ẹ wọlé. Ẹ̀rọ ọ́fíìsì wọ̀, ìyẹn lọ wá gbé kẹ̀kẹ́ ọ́fíìsì wa jọrùn. Àbókù ọ̀bá rọrùn wọ̀ gan-an máa lọ Badagry ìjọ́ lọ máa mú mi àgbọn. Ó ti àgbọ̀ ọ̀rọ̀rùn wọ̀, ọ̀rọ̀rùn wọ̀. Gbàgbé ẹ̀ ẹ ọ́fíìsì ọ̀ padà wọ̀. Kí ni jẹ́ kí yàrá wo sórí ọ bẹ̀rẹ̀ àdúrà báyìí ń fún àdúrà kan tó mọ̀ sí. Ìwọ ni wọ́n mú sẹ́ẹ̀. Ọ wà jókòó fúnjọ́ 3 pẹ̀lú àwẹ̀. Ọ máa pé wàrà fana mọ́ kánà léyà wàrà tẹ̀síwá tí mo mú lọ fún ọgán mo ṣe ń sọ̀rọ̀ yìí, funfun àti dúdú ni. Wàrà fana mọ́ kánà léyà wàrà ọwọ́ báyìí ní yọ gbogbo ọjọ́ orí sọgbọ́ títí di Yorùbá nù Arabu ni wàrà fana mọ́ kánà léyà wàrà fana mọ́ kánà ọ̀yọ́ jẹgbẹ́ rẹ lọ. Ìwọ ni wọ́n wọ bẹ́ẹ̀, ìwọ ni wọ́n gbé gbogbo ẹ̀ fún. Gbàgbé bí ṣe ń lọ. Ah, ọjọ́ wọ́n tó bẹ́ẹ̀ mọ́. Ah, ẹ̀yin mẹ́ta wo gbàgbé mọ́gbẹ̀yìn mọ́gbẹ̀yìn lágbá lédìgé. Ah, wàrà fana mọ́ kánà léyà kó lè mú ọ la. Wàrà fana mọ́ kánà ọ̀ gàba ìjẹgbẹ́ rẹ lọ. Èyí mọ́gbẹ̀yìn mọ́gbẹ̀yìn lágbá alẹ́ lédìgé wàrà fana mọ́ kánà máa wí tẹ̀lé mi.
Àní ọmọ wí tẹ̀lé mi ni mo wí. Ẹ rí kọ́ńpìnì wo wọ̀. Ìwọ máa ń sọ wípé wò fẹ́ wò fẹ́ ńláwọ̀ wìrì wí. Ẹ wò fẹ́ wò fẹ́ ńláwọ̀ wìrì wí. Ojú ẹdìyẹ kì í yẹ̀ lára àgbàdo núgò. Èmi ni kọ́gà wa ó mú, tèmi ni kí wọ́n mọ̀ fẹ́. Ọ̀ sì wá ní ọ̀rí kọ́ńpìnì wọ̀. Tí n bá ní káwọn òdìmọ̀dìmọ̀ kí wọ́n ó dìmọ̀ kọ́ńpìnì wọ́n ó fọ̀dànù tó wọlé sọ. Àbí kí ló ń sọ yìí? Ọwọ́ alẹ́yìn mẹ́ta. Àwọn tó kù wọ́n ń ṣeré ni àbí wọ́n ń ṣi èrè? Ìwọ ni wọ́n mú. Nítorí kí ni mo ṣe lọ rèé bọ̀gùn? Ìdí ògùn mo ti ń bọ̀ nísìn, mo fẹ́ sùn ní tí ó gbà. Ọwá ní ẹ̀rí bẹ́ẹ̀ wọ̀. Ẹ wọ̀ bẹ̀. Tẹ bá sì ti fojú kan ara yín báyìí, wọ́n máa sọ sínú jẹ́jẹ́. Wò fẹ́ wò fẹ́ láwọ̀ wìrì wí. Ojú ẹ̀dìyẹ kì í yẹ̀ lára àgbàdo onúgò. Lọ́mọ ìwọ náà mọ̀ díjú sí, lọ́mọ ṣe báyìí, lọ́mọ ṣe báyìí. Bẹ́ẹ̀ pọ̀ ju bẹ́ẹ̀ lọ́wọ́ ni wọ́n mú. Kò ju bá ń lọ. Wọ́n fẹ́ gbèsè ayọ̀, kò sì fọkàn rẹ balẹ̀ mọ́ ronú. Tọ́ ọ bá ti wá ṣe yún tán láàrin ọjọ́ kẹta, ìwọ yọjú sí mi. Tọ́ ọ bá débi ọ̀sàmọ̀ bàbá tó ogún bẹ láàrin yìí. Ifá kan ní Olúgbògí Àjànàdúfẹ̀, ọkùnrin rẹ̀rẹ̀ tí wọ́ bí omi, ọkùnrin àjàntẹ́rẹ́rẹ́ tí wọ́ tó lùfà lẹ́yìn pẹ̀lú ní wọ́n fẹ́ gún gbàtẹ́gùn tó kún pọ́n wọn láṣẹ lẹ́nu. Ìwọ láṣẹ lẹ́nu tó sọ pé èmi lọ́kàn, èmi ni kí wọ́n mú, ìwọ ni wọ́n sì mú. Ẹnìkan kì í bá yín mí yín mí dùn mí, ìwọ ni wọ́n mú. Gbọ́gbọ́rọ́ lọ́wọ́ yọjọ́ orí lọ, bí wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ́wọ́ ló lè ké wọn ìkèké nílé kejì. A máa sọ̀rọ̀ tó bá yá, àwọn kan ni wọ́n ń bọ̀ lọ́ọ̀kan yìí, wọ́n sì lè ní páàgùn da bàbá wọn láàmú kí wọ́n ní ó tún ti bẹ̀rẹ̀ nù. Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀.
Máa wo Túnjí, junior staff mi àti Bọ̀sùn, ọ̀rẹ́ mi, àfojúfẹ́ ni má fọkàn fẹ́ mi. Ó tiẹ̀ tó yìí Túnjí, ọ̀jẹ̀ ń lé orò jẹ́ ń lé igun. Tó bá kó lọ́dọ̀ mi, ó sì máa dé ọ̀dọ̀ Peter torí mo mọ̀ pé ó ní ìjẹkújẹ ni. Wọ́n ti lé iṣẹ́ pa, wọ́n tún wà níbí. Bí ẹ ti ẹ̀gbọ́n nǹkan tó fẹ́ sọ náà.
Ah, ọ̀rẹ́. Ọ̀rẹ́ fà náà.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ náà? Look down now.
Yeah, mo wà okay, kò sí nǹkan.
Ọ̀rẹ́, ṣé kò ń ṣe títorí ọ̀rọ̀ ọ̀gá? Wọ́n lé wa jáde pé àwọn fẹ́ fún mi gate lọ́jọ́ Monday. Ṣé kò ń ṣe òun lòún rò? Because èmi náà rò pé báwo ni ṣe máa láwọn fẹ́ fún mi gate lọ́jọ́ Monday? Saturday wà ń bẹ̀, Sunday wà ń bẹ̀. Anyway, àwọn náà ní ilé iṣẹ́ wọn, àwọn tó bá wọn wọn lè ṣe, má rò rárá. Ajáyé náà.
Well, kò máa tiẹ̀ sí ọkọ̀ tó kàn mí pẹ̀lú MD.
Ṣe bóun ló ní iléeṣẹ́ ẹ̀? So àrà tó bá wù òun ló lè fi iléeṣẹ́ dá.
Ẹ̀dá fílẹ̀ náà.
Ìyẹn kọ́ ni mò ń rò.
Ó yẹ mí jákù lórí ọ̀rọ̀ ẹ jàre. Bí èmi ṣe rí ẹ lé ní inú mi dùn gan bó ṣe lọ bí iṣẹ́. Ṣó ti yẹ mo wá ròpin sí ìbàyẹn ni jíjẹ múmu ìrọ̀rùn òkú máa bá dé.
Ah, mi mọ̀ pé bẹ́ẹ̀ ló ń lọ ní èmi gan dùn. Ọmọ òkúta bá ti kó mi báyìí, ọ̀dọ̀ ya sílífà là ń lọ. A máa mú jẹ gàrí, máa jẹ gàrí ká. Ó ti yẹ idán. Wà ní máa.
Ìdán onídán.
Àgbè sórí.
O ráwọn òpó ni ó rí bó ṣe rí. Èmi wá ní ẹlẹ́jọ̀ ọ̀gá lè ṣe. Wọ́n ń wá bó ṣe máa jẹun kiri. Léèní kò sóúnjẹ fún yín.
Ẹ ah ọ̀rẹ́, èmi máa jẹun.
Ó Ifáyẹmí, sórí irú tọ́kì tó fún lọ́jọ́ yẹn, ìyẹn ò bẹ́ẹ̀ tóbi dáadáa. Eléyìí bẹ́ẹ̀ kó tóbi, ó lè máa ní ẹran gidi.
Ẹ ẹ̀fọ́ rírò kí pọ̀nmọ́ wà nù ẹ̀ ká jẹun ká tó lọ mú nǹkan ta.
Ọlọ́run.
Ọ̀rẹ́ mi kò ní wálé, kò ní tán bẹ́ẹ̀. Idán ni ẹ̀ nà. Ah, idán tó ju idán lọ.
Ó gbẹ gidi.
Idán original.
Ọlọ́run.
Ẹ yóò mọ̀.
Jọ má pẹ́ jọ. Ṣe.
Ifákẹ́mi.
Daddy mi, mo máa dọ́pọ̀ fún bọ̀dá mi ní ilé àti mọ́tò.
Àwọn ò fún mo iṣẹ́ ọwọ́ mi ni. Mo sọ fún pé ẹ mọ bàbá tẹ́ ní ògùn bẹ́ẹ̀ tó bá ṣe tó oògùn àwọn tí wọ́n mọ̀ mọ̀ oògùn bẹ́ẹ̀ mo lóògùn o.
Sọ́kọ́ sọ pé àwọn lọ́ọ́ fi ṣe olórí sí dábàá.
Àwọn wọn fi so lórí ọmọ wípé wọn ò lè fòun lẹ̀ kí wọ́n lọ rí mẹ́lòmíì. Arìn débẹ̀ ni àtọ̀wé ń débẹ̀ látọ̀dọ̀ wọn tí wọ́n láyé. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà wá o, èèyàn ò gbọ́dọ̀ sáré kọjá kádàrá rẹ̀ o. Sórí bá a bá ṣoògùn fún wọn tó bá jẹ́ náà àti kọ́ pé bí ó ti rí o. Èèyàn làwọn tí wọ́n ń sáré wọn lọ wá tí wọ́n wá ń ṣáájú òun. Béèyàn bá dé tó bá lóun fẹ́ lówó, tá a wá bẹ lọ́wọ́ owó fún, àti kọ́ pé yóò lówó ni. Àwọn táwọn bá kọ́ pé wọ́n ó lówó yóò yá wèrè gbẹ̀yìn ni o. Wọ́n sáré kọjá kádàrá rẹ̀ o. Àti kọ́ pé ẹ̀gbọ́n rẹ̀ yóò dé gbogbo ibi tó dé ni. Jálọ jálọ jálọ, kí ni sọ iye tí mo ṣe sọ.
Kí ló ṣe tẹ̀ tí mọ́tò bí ọ̀jẹ̀? Kí ló ṣe yìí?
Ifáyẹmí.
Ẹ tí mọ́tò bẹ́ẹ̀ nígbà tí jẹun. Mo gbé lọ jẹun láìpẹ́ yìí náà. Ṣé kò yẹ kó ẹ ní strength láti ti mọ́tò dáadáa gẹ́gẹ́ bí ẹ̀hún tó gbọ́ tó lọ́pọ̀lọ́ lórí? What is the meaning of all this?
Ọ̀fáyẹmí, à ń ti mọ́tò náà, mo ní kó yọ́kùnrin àbèkà látẹ̀kàn ò gbọ́ náà.
Àbí ṣé mo lè lélẹ́yìn? Ṣé mi èmi ló ń pè ní fáì èmi ló ń larúkọ mọ́ àbí? Do you know I'm now the MD of a company? Ìwọ tẹ́ kò ṣe dé. Oh, you want me to fire you, right?
Easy now. Kí ló ṣe tó ń sọ̀rọ̀ báyìí? Ìwọ ló ìwọ.
Ẹ̀yin lẹ́ ń kọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
Oh, àti wọ́n náà àbí? Àti wọ́n náà ṣé wọ́n pọ̀ nù ni ẹ́?
Èmi.
Ṣé wọ́n pọ̀ gbọ̀n? Oh, lọ́pọlọ lórí. I'm now the MD of the company. You need to give me respect. As from today henceforth, pẹ̀mí ní ọ̀gá, sọ pé ọ̀gá mi.
Ọ̀gá sà, ẹ má
Is that clear? Ẹ wá ẹbí ẹ bọ̀dá yín o, or else ẹ máa bá sack letter lórí table ẹ̀ méjì.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà.
Ẹ ti mọ́tò dáadáa. Ṣé ti gbọ́?
Ẹ jọ̀ọ́ sà, ẹ bá yọkùn láti.
Ó ti yá wèrè.
Èmi.
Gani. Máa yọkùn lára ẹ.
Láìláì. Ah, èmi kí Fáyẹmí wá jẹ ọ̀gá lé mi lórí ní complaint tí mo mú Fáyẹmí dé. Ah, no, no, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Ah, no, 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 kò ní lè wọ̀. Fáyẹmí, ah, ìwọ, ah, ó ti yé mi, ó ti yé mi. Kámúrú ẹkùn ká fi lé ajá lọ́wọ́. Fáyẹmí, ó fẹ́ kí n mọ̀ pé ọmọ babaláwo ní àbí? Èmi gan jẹ́ kó yé ẹ pé ọmọ àfáà lèmi gan tó ń wò yìí. Ẹlòmíì ò lè jọ̀gá lé iṣẹ́ yẹn lẹ́yìn mi. Èmi ni máa jẹ́.
Là látìlẹ́yìn ẹni. Orí ẹni là látìlẹ́yìn ẹni.
Àwọn àgbà máa ń pa òwe kan. Wọ́n máa ń ní àìrí jìnnà láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Sórí ojoojúmọ́ ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I'm actually very thankful because tí n bá wọ́tún tí mo wò sí tí mo wo irú nǹkan gidi tọ́lọ́run fún mi, ayọ̀ mi kan máa ń kún ni. Sórí gbà mí máa ń wà tí èèyàn máa rò pé, I mean, èèyàn ní nǹkan tó dájú. Àwọn àgbà lọ́bọ̀ tán máa ń ní wípé àìrí jìnnà láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Èèyàn máa rò pé nǹkan téèyàn nígbà míì pé kò lè sí nǹkan tó lè bí tiẹ̀ mọ́. Tó yẹ pé tó bá wá rìn síwájú wà tó wá rí nǹkan mi tó tún dájú lọ.
For instance, pé bóyá bíi pé èèyàn níbi gold chain nísìnyí tó rà, ó tún wá lọ sí store another day, ó tún wá rí another gold chain, wá tún wá wò pé, ah, eléyìí tún ṣe wá fine ju ìtí mo ní lọ́wọ́ lọ. So inú mi kàn ń dùn ní bí mo ṣe wà yìí wípé no, God has blessed me. Oh yes.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Kò sẹ́ni tó yà ṣe tí ò ní tara o. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n lẹ́ni tá a bá nà báyìí, òun lára máa ń ta. Sórí bó ṣe ń lo life ẹ, èmi ò really understand o. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní a kì í tún ní bá rìn ká má tọrọ bá ní sọ. It's not good enough. It's not good enough, Ṣẹ́gun. Jọ, jẹ́ kí n sọ fún ẹ, ṣé ìgbà wo ló bẹ̀rẹ̀ pàlàpàlà yìí?
Will you stop that? Are you talking to a small child àbí ọmọ primary school ló ń bá sọ̀rọ̀? I'm a married man, a responsible man. I'm an adult. I'm independent. Mo ń take care responsibilities mi now.
Ṣẹ́gun.
Àbí mo á bẹ ẹ rí lọ́jọ́ kan pé kò fún mi ₦1 ni?
Ṣẹ́gun.
No, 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 please, you don't talk to me that way. Bó bá ṣe wù mí ni mo ṣe máa ṣe life mi now. Ah, ah, ọjọ́ wo ni mo pè é jókòó tí mo ń bẹ sọ̀rọ̀ life family ẹ̀ àbí báyìí ni kò ṣe ṣe? I do my things the way I want to. Nobody has the right to come and tell me this is how you should go about it.
Okay.
So please, má máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn mọ́.
Listen, listen, listen. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yìí, bó ṣe ń ṣe yìí sìn, tó bá lọ backfire síbòmí, mo máa ní dá sí.
Okay, o fẹ́ kí n kú? No, kò yé mi because ọ̀rọ̀ tó ń sọ ni pé tí anything bá ṣẹlẹ̀. No, are you actually wishing me bad? Okay, bọ́rọ̀ yìí ṣe wà lẹ́ nísìnyí, àdúrà ẹni wípé kó já síbi tí ò ní dà. Kọ́ wá lè wà máa bẹ́ẹ̀ pé ẹ kó lè máa sọ pé ẹ ṣèbí mo sọ fún ẹ, mo sọ fún ẹ, àbí nǹkan tó fẹ́ nìyẹn.
Calm down.
O dẹ̀ pé rẹ lọ́rẹ̀ẹ́. Gbọ́ nǹkan tó ń sọ náà.
Okay. All right.
Ọ̀rọ̀ ọ́fíìsì tó bá wà lẹ́ni kó sọ, tí nísìmí bá wà lẹ́ tí ó bá dẹ̀ sí ká mọ ibi tó ń lọ bí ó máa bọ́lẹ̀ ni kò sí wàhálà.
Ṣẹ́gun, eléyìí important jọ̀rọ̀ ọ́fíìsì lọ. Let me tell you, sórí ọ̀rọ̀ inú ilé ẹ̀, ó important sí mi jọ̀rọ̀ ọ́fíìsì lọ. Yeah, what are you telling me?
Yes, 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 bro. Ó ti tó mẹ́ẹ̀. Ó ti tó bẹ́ẹ̀. Nǹkan tó wá ṣe ń bì báyìí, tó wá sọ fún mi, òun ni kó sọ fún mi kó jẹ́ kí n mọ̀. Ṣó ti yẹ mi kò sí tó kàn pẹ̀lú family mi, pẹ̀lú ilé mi. Jẹ́ kí n ṣe bó bá ṣe wù mí. Ah ah, lẹ sọ̀rọ̀ ẹ di preacher kalẹ̀.
Ṣẹ́gun, àwọn tó ń bá rìn yìí, wọ́n máa kó bá ẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ, ṣé tí nǹkan ẹ bá lọ land síbi tí o expect, ó máa dùn ẹ́ o, mi ò dẹ̀ ní dá sí i.
Tí nǹkan kan bá dẹ̀ ṣẹlẹ̀ tó bá tẹ̀ yẹn, tó bá tiẹ̀ wá bá ẹ wípé fún wọn ₦1, jọ torí Ọlọ́run má fún wọn. O lè record voice mi nísìn. Mò ń sọ fún ẹ, má fún wọn, má ṣe anything. Tó bá bẹ̀ fúnra lọ́wọ́ fún mi, má dáhùn. Ah, lẹ máa sọ̀rọ̀ ẹ di preacher kalẹ̀, gba ló gbá ló lọ sí seminary tó sọ̀rọ̀ ẹ di pastor kalẹ̀.
No problem.
Ah, wọn náà, thank you very much. Ṣó máa bọ́lẹ̀ ní àbí akájọ máa lọ?
Ṣẹ́gun, èyí tó bá wù ẹ́ ni kó ṣe, èyí tó bá wù ẹ́ ni kó ṣe, ọ̀rọ̀ ilé ẹ̀ mo bá ẹ sọ.
Wàhálà, mo ti gbọ́.
Well, mo ní choice.
Ẹ ṣe bóòtù lórí fóònù mi o.
Má worry.
Hamidu.
Daddy mi.
Ọ̀rọ̀ tó kàn ní ìsìn, ọ̀rọ̀ fọ́tò ni.
Fọ́tò?
Bẹ́ẹ̀ ni. Ó tó kàn tó ti ní pé ó rí dájúdájú pé ọbọ̀gá rẹ̀ yà fọ́tò.
Kí la fẹ́ fi fọ́tò ṣe?
Wọ́n darí láàmú. Sórí fọ́tò tó bá bọ́gà rẹ̀ yà, ilé mi ò fi ṣiṣẹ́. Wàá gbọ́ o, déédéé aago 2 ọ̀sán lọ́bọ̀gá rẹ̀ yà fọ́tò.
Aago 2 ọ̀sán.
Méjì ò lé méjì ò dín. Tọ́lásìkò gangan èmi gangan mọ̀ sàwọn sẹ́kàn lórí àwọ̀ máa wà fún ọ. Tó bá fẹ́ bọ́gà rẹ̀ ya fọ́tò, rí i pé ọ̀rẹ́ rìn.
Kó rẹ́rìn.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀rín làgbà àárín pàdé odò lọ́nà jọ rẹ́rìn. Tí ọ̀bà rẹ́rìn sẹ́ tí mo fẹ́ fọ́tò yẹn ṣe ò ní ṣe é ṣe.
Daddy, ẹ mi sọ pé tí n bá ti ya fọ́tò yẹn tó dẹ̀ rẹ́rìn, mi ò ní wàhálà mọ́.
Kò sí kankan mọ́. Èmi mọ ọmọ tí mo sọ tí mo ní kọ́ rẹ́rìn. Àwọn míì ń bẹ jẹ́ ìsàṣírí ayé fún ọ lónìí. Sórí tí o bá fẹ́ ya fọ́tò tẹ́ ẹ fẹ́ lò tá a ṣiṣẹ́ lé lórí. Bẹ́ẹ̀ ọba fẹ́ kí wọ́n rí fọ́tò ń lò, èyí ó ṣe mí kò ní mí rárá. Bẹ́ẹ̀ ni àṣírí mo sọ fún ọ lónìí. Ṣùgbọ́n fọ́tò téèyàn bá ti ń yà lọ́wọ́ tí ń mí bẹ́ẹ̀, ibi téèyàn bá ti fẹ́ ṣe nǹkan yìí ó rí lò bẹ́ẹ̀. Àmọ́ tó bá ti ṣe mí tí ò mí kò síbi ẹlẹ́múdé láyé àtọ̀run wọn lè rí lò. Sọ wá tọ́gà rẹ̀ bá ń rẹ́rìn lọ́wọ́ wọn, ó túmọ̀ sí pé kò ó sì mínú kò sé mi. Ìní fọ́tò wọn ti ṣe é lù fáwa.
Mo máa ń sọ fún wọn, mo ní bàbá kan. Bàbá àrà tó mọ iye ọmọ ni.
Mo mọ iye Anabiwa Muhammad sallallahu alaihi wasallam. Wọn náà láwọn tí ń ràn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Abubakar ìní máa kówó lẹ̀ fànàbí tí wọ́n bá fẹ́ ra nǹkan jà ogun, wọ́n ra dání, wọ́n ra kọ́ni. Abubakar tèmi ń wò náà. Ìwọ̀n àwọn wò náà kọ́ ọmọdé ibi tó ń lọ.
Ó débẹ̀ mọ̀ náà káyì. Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ẹ ṣọ́ tá a bá ṣe gbogbo nǹkan yìí, èmi ni mo máa jẹ olórí company wa yìí.
Mo gbọ́ bí ṣe ń sọ̀rọ̀, mo gbọ́ bí ṣe ń sọ̀rọ̀. Ó jẹ́ pé tára àtàbá wa owó iyebíye nígbà lọ́wọ́ tí tó ń gbẹ́ná. Èmi sì sọ fún ọ pé kó fọkàn balẹ̀. Wọ́n á sọ pé káàkiri mo ti ní ọlọ́mú bíi 500,000 wà nísìnyí, kó o sì ra àgbò méjì, pupa kan, dúdú kan, ara rẹ̀ ó ti balẹ̀. Iṣẹ́ tí ń ṣe fún original ni, confam ni.
Ẹ ṣeun, daddy mi.
Àmọ́ o, tó bá fẹ́ bọ́gà rẹ̀ yà fọ́tò ní pé ẹ̀ pé mẹ́ta o.
Babaláwo ń ṣe tiwọn.
Fáyẹmí, inú mi. Fáyẹmí ṣe.
Ahmed, kí ló ṣe?
Fáyẹmí, inú kò mi, inú kò.
Ahmed, kí ló ń ṣẹlẹ̀ wọn? Ah, piro. Ṣé mo ṣe pé o ti fi lẹ́fẹ̀ẹ́ sínú?
Èmi ni. Ó ti gbé jẹ.
Fáyẹmí.
Kí ni ẹ ti mú? Bàbá kò lè yé ìfọ̀ ìgbé díẹ̀ díẹ̀, ó tiẹ̀ ti rọjú tó sì ń
Peter.
Mo mọ̀ pé mo mọ̀ bó ṣe ń fíò báyìí, bó ṣe ń sìn bọ̀bẹ̀ kí ni ẹ ti mú ẹ gan lọ́mọ ìbọn ọmọ kan tó kó báyìí torí ẹnu yàn máa pààyàn gbà mí o, ó máa ń dákẹ́, máa ṣọ́ ẹnu yàn gbà mí o, ó ti yẹn sìn torí kan tó pa ẹ lọ́ba yìí ni wípé ìwọ wàá máa sọ fáwọn àìpé wọn wàá máa ṣiṣẹ́, wàá máa ṣílẹ̀ gúnlé wa lórí lọ́ máa.
Bó ṣe wà yẹn, ọ̀gá wa náà ni ó tiẹ̀ níbi tó máa ti ṣiṣẹ́. Mọ̀ọ́sí mi ń run business center kékeré kan lọ́rùn because àwọn àti pọ́sí mi wọ́n ti kú tipẹ́, so ó máa máa ṣe supervisor ńbẹ̀. Then ó wàá lè lọ bẹ̀ lásán because wọ́n ṣe á béèrè pé kí ló mú bọ̀. So mo wá notice pé iPhone ni popsi mi ń lò, Samsung ni popsi mi ń lò, wọn rẹ̀ ní charger, so màá kó charger méjì fún ẹ. Ó ti yẹ fẹ́ wẹ̀.
Kò dáa.
Kí ni?
Ẹ̀yin guys, kò dáa, mo yọ̀ǹda.
Mo máa ka bá bàbá yìí sọ, bàbá ilé ti lọ.
Fáyẹmí, Peter, mo ti yọ, mo yọ̀ǹda fún yín. Ẹ ṣe ṣé àwọn mo yọ̀ǹda. A'udhu billahi minash shaitani rajim. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Àmín.
Peter, o fẹ́ poison mi. Ha, la ilaha illallah.
Mo fẹ́ poison.
Níwọ̀n tẹ́mi finú tán pọ̀rẹ́ mi ni ẹ́, àṣeyàn burúkú ni ẹ́. Ok, o tó bá fẹ́ poison mi, jọ̀wọ́, kí ló dé tó rọtí fún èmi àti Fáyẹmí tó rà fúnra ẹ̀?
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí bọ́bọ́ yìí sọ. Ó dà pé medulla oblongata ẹ̀ àti cerebrum ẹ̀ kò need láti send letter, ó need láti send letter sí junction ni kí retina ẹ wá lè rí nǹkan tó rí ẹ tójú ẹ rí dáadáa. Tó bá ṣe biology, ó yẹ kó mọ nǹkan tí mò ń sọ. Orí ẹ ti dàrú. Kí ni mo fẹ́ poison ẹ fún? Ta ni ẹ?
Peter.
Kí ni mo fẹ́ poison ẹ fún?
Peter.
Kí ni mo fẹ́ poison ẹ fún?
Tó bá fẹ́ pa mí ni, jọ nítorí Ọlọ́run, ká ní pé ìwọ gangan o intentionally kò fẹ́ pa mí, mo bẹ̀ ẹ́ ní o, torí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Tó o bá fẹ́ pa mí ni, wà wá rọtí fún èmi àti Ifáyẹmí, ò ní rà fúnra ẹ̀.
Guy, I no dey like am o. Which kind nonsense be this now?
Okay.
Why you go dey tell me say I poison your drink? You poison wo lórí nínú drink ẹ? Why I go wan kill you for what? Say wetin happen? Okay, ọtí tí mo rà fún ẹ náà ni mo rà fún bọ̀bọ̀ yìí náà. Ah, ṣé mo inject ìgò ni? Ẹjọ́ ẹ̀kọ́ kò ń ṣẹjọ́ ẹ̀, èmi ni nà. Kò ṣẹjọ́ ẹ̀. Okay, ó yá. Ọtí tí mo rà fún wèrè ẹ̀ ni mo rà fún wèrè. Ìwọ náà wò wèrè iṣọ́ tí nìsín òun mu tiẹ̀. Ìwọ ò sí títí ẹ̀, ṣó kú ni? No be the same thing.
Mr. Peter, point of correction. Sori, tó bá ń pe Ahmed ní wèrè, jọ má pè mí wèrè.
Kí nìdí?
Má pè mí wèrè. Do you understand it?
Ok, mo ń gbọ́.
Please, if you are calling Ahmed wèrè, má mention mi pé wèrè lèmi.
Ẹ o tiẹ̀ sọ fún mi.
Because I'm not gonna take that with you.
Ẹ má bínú, o ti bínú àbí? Ah, má bínú, I just dey play with you. Àkíndé wà bẹ́ẹ̀ pé mọ̀ pé kíní kan. Ó dà látẹ̀ní ìlọ mi ní pé wèrè ẹ̀ ń wèrè mọ́.
Ẹ má pè mí ní wèrè, o ti pèrè ẹ wèrè.
Ok, mo ti gbọ́.
So you sí.
Mo ti gbọ́, má Má bínú.
Please don't say that again. And I mean it.
Kò tiẹ̀ kí n respect colleague ẹ̀ ni.
Ó yẹ kó lọ máa lecture ni.
Fool.
Ọlọ́run, gbogbo wa lájọ fún pọ̀ tábà fún pọ̀ àjọ wa ní yàrá.
Ọ̀dẹ̀.
Kò ń respect colleague ẹ̀ ni. Tó bá máa respect mi ni, wàá mọ̀ pé nílé iṣẹ́ tá a jọ wà yìí, èmi lọ̀gá ẹ̀.
Ọ̀gá senior wèrè wo ni ṣó kàwé jù mí lọ ni? Senior kí ni? Ìwọ jẹ́ kó jẹ́ tó yẹ cemetery clerk ló yẹ kó jẹ́.
Èmi.
Kó máa jáde sí ìdí fáwọn òkú tán wá sí.
Kò ń ṣẹjọ́ Kò kì í ṣẹjọ́ ẹ̀.
Ọmọ òun gbàgbé kúrò mẹ́rin jàre.
Ok, tó o bá ti wá fi poison sọtí yìí, kí ló dé tí wọ́n ò mú tó ní káwọn méjèèjì máa mọtí?
Irọ́ wa pa mí ní èmi tí mo ti ní àgọ́bà láti jẹta, tí mo ti mọtí bọ̀ láti jẹta o.
Hangover náà ní.
Ṣé wàá tún máa mọtí ni? Wọ́n gbàgbé, kò sọ̀rọ̀ nú ọ̀rọ̀ tiẹ̀ jàre. Wọ́n á disturb gbàgbé. Ah, Fáyẹmí, kò sùn ni.
Jọ tó lọ, kí ni kò tó kọ́ ẹ pẹ̀lú life mi? Anytime tó bá mi, mo lè sùn now. My life is none of your concern. Fi mí lẹ̀.
Èmi
Wọ́n sùn tì.
Sago ń gbogbo ìwúlò ẹ kó máa búra wọn nù ẹ̀yin méjèèjì, especially ìwọ Peter. Mo mọ time tó máa ń sùn o. Ìwọ tó yẹ pé before 8 ó ti sùn, wàá máa dún ní bí ìgbà tí aeroplane bá fẹ́ fly.
Bọ̀bọ̀ yìí, I no like am. Ọmọ kan mò ń sọ fún ẹ. Èmi ò like gbogbo rubbish. Kí ni gbogbo wèrè náà tó kàn tá sí mi roughly náà? Èmi tí mo yẹ pé mo ti ń ṣàìsàn láti jẹta. Gbogbo ọ̀sán ni mo ti fi sùn náà. Ṣe máa ṣe tí èèyàn bá fọ̀sọ̀ sùn, wọn falẹ̀ sùn ni.
Ìwọ.
Ọ ẹyẹ wèrè, ẹ wò pé kí n sùn, ẹ ti plan. Ẹ ká mi lọ́rùn mọ́lẹ̀, kẹ́ gé orí mi dà. Àjọ máa gbá mọ́jú ní Ọlọ́run ní fún iṣẹ́.
Kí ló tó ń wọ tí ẹ ràn? Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ náà, ṣebí kò ní ṣe gbówó mi ni mo fi rà. Má wọrí náà, tí bá tún ẹ bá fa ẹni ọtí pè mí bastard tó sọ di ti frame tó ń wò.
Ẹ ti poison tí mi, ẹ rò pé kí n mú kẹ́ pa mí àbí? Mo mọ̀ nǹkan tí mò ń rò. Ọlọ́run ò ní fún yín ṣe. Mo mú tì.
Peter, ah, èmi ò lè mọtí yìí o. At least ó ra ọtí fáwọn méjì.
Bá ń gbé. Bá ń gbé tó bá mọ̀ pé.
Ìwọ ò ra tiẹ̀.
Má rọ̀ mí lẹ́jọ́, bá ń gbọ́ tí.
Ah, Peter.
Mo ní bá ń gbé ọtí mi.
Inú mi ò dá sí ẹ.
Ṣé o mọ̀ pé nǹkan tí bàbá yìí, I don't like wetin this guy dey do.
Abeg, See, I no
O ò lè mú bá gbọ́ tí mi. Máa dẹ́ padà máa lọ gba ṣéǹjì, bá ń gbọ́ tí.
Ẹ wá, ẹ ti ń pariwo jù náà.
Gbọ́ tí mi fún mi tó bá lè.
Kí ni mí ni gbogbo ẹlẹ́? Kí ni mí ni gbogbo ẹlẹ́ ìkànnà? Kí ló ń ṣe yín náà? Ẹ ti ó yá, ẹ̀yin méjì ẹ sùn. Kémi nìkan máa sùn.
Mọ̀sọ̀tì, mọ̀sọ̀tì. Gbúrí lológójì, a kì í bókùnrin yẹn lórí ìtẹ́. Ọlọ́run Éfà, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Símónì, Ọlọ́run Ádámù, Ọlọ́run Éfà, Ọlọ́run Ṣédrákì, Ọlọ́run Méṣẹ́kì, Ọlọ́run Àbẹ̀gẹ́nẹ́gò ẹ̀dùn tì mí. Ó yá oorun igbó, igbó, igbó.
Kí ni ká ti gbọ́ o?
Peter.
Daddy.
Peter.
Daddy.
Ẹ̀rín ni mo expect láti rí lẹ́nu ẹ̀. Ojú ẹ korò débi, kí ló ṣẹlẹ̀?
Ojú ìgbọ́dọ̀ le, ẹ mọ̀, ojú ìgbọ́dọ̀ le bí jísí kálí tí ó lásà sí pé sọ̀sà. Daddy, mi ò rómi lò.
Farabalẹ̀, o ò ráyè lò àbomi ò ṣiṣẹ́.
Omi ò ní ṣiṣẹ́, ẹ̀yin agbàdúrà fún yàn kò ní ṣiṣẹ́. Mi ò rómi lò. Ìjọ tí mo fẹ́ lọ lu omi, wọ́n lọ fẹ́ fún mi géètì ọ́fíìsì. Wọn ò jẹ́ k'anybody wọlé.
Peter, o kì í gbàdúrà. Olúwa ní súnmọ́ Olúwa nígbà tí mo lè rí. Pè é nígbà tó wà nítòsí. Peter, ò kì í pe Olúwa.
Ah, daddy, mo pè.
O súnmọ́ Olúwa.
Mo súnmọ́ wọn.
Alátakò rẹ o. Ìdíwọ́ ìdìnà rẹ o.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Ó yẹ ká fi bú.
Bẹ́ẹ̀ ni sà.
Ogun òdìwọ́ dìnà wàá fi búlẹ̀ ayé. Sọ́dàdúrà.
Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa ayérayé o, gbogbo ogun ìdíwọ́, ìdènà, ìdíwọ́, ìdènà, Olúwa o, ẹ máa bì dànù, Olúwa ẹ máa ṣí dànù, Olúwa ẹ máa ṣí dànù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ah, Ọlọ́run o.
Wà á tún sọ lẹ́ẹ̀kan sí i. Olúwa o, gbogbo ogi tí elégbèrè bá fi ọwọ́ bà, dídún ló dún.
Bẹ́ẹ̀ ni mo mọ̀ sá, ó máa ń dún, mo mọ ibi tó wà.
Dídùn ni wà.
Tí elégbèdè.
Peter.
Sà.
Peter.
Sà.
Aṣeníṣe rẹ̀ ó máa ṣe.
Ah, mo mọ̀, mo mọ̀.
Aṣeníṣe rẹ̀ ó ṣe ara ẹ. Nígbà tí mò ń gbàdúrà, Olúwa sọ wípé o ní one last chance.
Ah, Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́.
Kí ni mo wí?
Mo ní one last chance.
Tó bá ti blow ẹ̀, and away it flew.
On away it Tí bá ti blow ẹ wo eléyìí tán, èmi gan blow dànù nìyẹn.
flew. Very good. Wàá wá gbogbo ọ̀nà. Ìwọ àtọ̀gẹ́ ẹ̀yà selfie.
Kí n kàn ya selfie. Ah, my father is good. Daddy mi dá gan. Ìyẹn ló kéré jù. Selfie tá a yà ṣeré.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ìwọ Peter, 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 tẹ bírèkì.
Mo ti tẹ̀, mo tẹ̀ kan lẹ̀ sá.
Má ṣe o. Àṣeníṣera rẹ̀ ó máa ṣe. Ìwọ àti ọ̀gá ẹnìkan tí ò ní sí ẹnì kẹta níbẹ̀, ẹ̀yà selfie àti fóònù àti fọ́tò mo wá síbí, Olúwa ló fi ṣe. Ọwọ́ ẹ ti bà ó tán.
Daddy, ẹ ti help mi.
Ṣùgbọ́n tó wà mẹ́ o, 2 p.m.
Ọ̀sán.
Aago 2 ọ̀sán.
Tọ́sán wà lágbára ẹ̀ gangan.
Wọ́n lè bẹ́ẹ̀ yá, o lè yá fúnra ẹ, ṣùgbọ́n ó jẹ́ ìwọ àtọ̀gá ẹnìkan.
Ah, daddy, ẹ má nǹkan bá mi yà. Àwọn wèrè míì wà bíi bàbá ẹ̀ lè kán bá máa ya fọ́tò báyìí, wọ́n á tún gé background ẹ lójú ẹlòmíì mọ́. Kò ṣe selfie mọ́ nìyẹn, máa dá ìgbà sá.
Ní selfie, gbogbo ohun tí mò ń ṣe, Peter, tó rò jẹ́ ọmọ mi ni. Wàhálà tó fún mi ti pọ̀ jù. Jẹ́ ká gbàdúrà.
Ìfàyẹ̀mí àgbèrè ọ̀gá ọmọ ayòrò ọmọ ṣe wọ́tán kó o mójú lè pèsè dèmí wọn yà lábọ̀. Ó ní bí wọn ò bá yà lábọ̀, ó ní kẹ́ ẹ mẹ́sẹ̀ náà jẹ. Bó o ní ṣe dáadáa sá ni.
Àdúgbò bàbá mi.
Bóòlù ṣe wá ṣe ń gèlò tó ní wọ́n ní ẹ̀ lè wọ company?
Torí pé wọ́n fumigate company lọ́wọ́, òun ló fà á tí wọ́n fi ní kí anybody má wá síbi iṣẹ́.
Fọmugéètì, orí wọn dàrú ni. Kí wọ́n fọ̀ mbẹ́, àbí wọ́n fẹ́ káwọn òdìmọ̀dìmọ̀ kí wọ́n dìmọ̀ company yẹn hùn kí wọ́n fọ́ dànù. Ẹ ń tèmi torí ẹ̀ ní kọ́ wá rè alákọ̀ọ́kọ́ ń bẹ̀, mo fẹ́ ká yànnà náà nǹkan kankan torí Ifáyẹmí, Ifáyẹmí tí mo ń pè ọ́, orúkọ tó dáa tó yẹ kó ọmọ jẹ́ ń gbòòrò, tó yẹ kí wọ́n tẹ̀ mọ́ ọ lórí ni o. Torí Yẹ̀mú àbí kí lọ́lọ́run jẹ́ kiri gbòòrò.
Ẹ bàbá.
Yẹ̀mú, Yẹ̀mú kọ́, Yẹ̀lú ni. Ifáyẹmí mo sọ, Ifáyẹmí nìkan ọmọ jẹ́ káàkiri. O ní yóò jẹ́ kí gbogbo nǹkan tá à ń ṣe pàápàá kó rìn lára rẹ, torí Ifá ó dúró tí ọba yìí ni tí ọmọ ọba ọ̀kì.
Ẹ bàbá mi, ẹ̀yin náà ẹ wo bẹ́ẹ̀ ṣe pronounce Ifáyẹmí. Ifáyẹmí yẹn ló kà gan. Ẹ mọ̀ Yẹ̀mú bàbá, orúkọ tó ń pè mí gbòòrò nìyẹn. Ẹ mọ̀ orúkọ tó.
Yẹ̀mú bàbá wọn ni wọ́n ń pè ń gbòòrò, nǹkan ń fẹjú mọ́ ó lè mọ́mọ́. Yẹ̀mú kọ́, Yẹ̀mú ò ní ẹ̀yìn tẹ̀ dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Ifáyẹmí lèmi sọ, àmọ́ tí mo ṣe torí rẹ̀ ní kọ́ wárì níbi tí iṣẹ́ dé dúró yìí, ọ wà lọ rí wá gbogbo ọ̀nà tí wàá tọ̀gá yín tẹ́jọ́ dúró báyìí, tẹ́ mọ̀ fẹ́ yín ni o, tẹ́ mọ̀ jó jáde ní yòdò, ọ wà ya fọ́tò tí wọn náà fẹ́ yín báyìí bí ìgbà tó ń polówó kínní tó ń náwó rẹ̀ rìn. Ó sì gbọ́dọ̀ jẹ́ ọjọ́ ajé. Ọjọ́ ajé mo pè, Monday wọ́n ń pè bẹ́ẹ̀ o. Yóò wá jẹ́ láago 2 ọ̀sán gẹ́gẹ́ báyìí lẹ́yà fọ́tò. Tó o bá ti lè yàyún tó o mú wá, ìwọ ni wọ́n mú.
Ẹ bàbá mi, ṣẹ́rí ibi tí wàhálà máa wà ní wípé kò kí ń ṣe every time náà la máa ń wà ní head office. Ìgbà míì wa máa lọ report sí àwọn branches wa. So and beside náà, ọ̀gá wa náà kì í máa wá síbi iṣẹ́ every time náà.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà? Ó dàbí ẹni pé ipò tí wọ́n fẹ́ mú yín fún kò káwọ̀ lára èmi gangan lọ́ka lára, torí tó bá ṣe pé ọba wùn ọ́ ṣe gan ni, n ò ní mọ yí ọ sébè kí wọ́n mọ yí mi sí poro. Kí ni sí ọ rí? Ọ gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà tó fi ṣe tí gbogbo ẹ̀ fi bọ́ sójú rẹ ni.
Another thing, bàbá mi, ọ̀gá wa fẹ́ travel lọ sí ìlú òyìnbó láìpẹ́ yìí, so wọ́n fẹ́ lọ sí lára àwọn branches wa tó wà lóyìnbó.
Ibi tó ti mọ̀ pàjá ti gé ọjẹ́ nu. Mo sọ kán tán nísìn àti ìdáké yan o tún lọ́gàá yín ó rìnrìn àjò. Ọ lè ṣe ní Monday tó ń bọ̀ yìí, ọjọ́ ajé tó ń bọ̀ yìí, kọ́ wá gbogbo ọ̀nà. Tó bá sì ṣe pé bóyá ojú ń tì ọ ni, ọ bọ̀ sílé ológogoro, ó béèrè number 1, ọ kọ́kọ́ da gáàsì kínní, ọ da kejì, bọ́ bá mú dórí ẹ̀kẹfà, ó sì mọ wò bí dandan báyìí. Gbogbo èèyàn níjọ́ lójúmọ́. Tó bá ṣe páyà rẹ̀ ní já ọ. Ìgbà tó bá dọ́fíìsì báyìí, ọkàn fẹ́ yín báyìí ni. Ọ ní sẹ́nu mọ́ tán kọ́ bá má mọ̀ pọ̀ mọ̀ gógóró yó. Kóun náà sátìrẹ́rìn, ọ sì yá fọ́tò tó fẹ́ yà, ọmọ mo bọ̀, kí ló lè ń bẹ̀?
Kò sí wàhálà.
Ọ ṣe.
Ah, of course, máa ṣe.
Ṣé o tọ́n rẹ́rìn bí iná búrẹ́dì yìí ṣé o?
Máa ṣe. Ẹ mọ̀ pé tí bá ṣe náà fún àǹfààní màá ti.
Ọmọ pé bí wọ́n bá ti dolórí ń bẹ̀, àwa náà ọmọ gbádùn láàárín inú tèmi náà mọ̀ dùn pé ó ti dolórí ibì kan, àwọn méjì tó kù ẹ̀yìn rẹ ni wọ́n wà. Ó lè jù bẹ́ẹ̀, àwọn ẹlòmíà máa wá bí tí wọ́n sọ pé ọ̀gá kan wà tó ń bá òun dupò, àkànní gbà lọ́ọ̀rẹ́ fi sórí ìjókòó rẹ̀, ẹgbẹ́ ìdí rẹ̀ kó kọ́kọ́ jẹ́ra délẹ̀, ibi tí wọ́n ti yọ kún sẹ́nu òun ni wọ́n wà padà fi síbẹ̀. Wọ́n ní ta lọ́kàn o, lágbájá lọ́kàn, wọ́n wà fi sí. Bí ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko bàbá jẹ́ tọ́mọ èèyàn lè dùn ún lé tó ti yọ. Kíní kan tá wàá ṣe rè nígbà tí mo ṣiṣẹ́ lọ sáà láàárín òru, ó wá yẹ kó o sín gbẹ́rẹ́ kan sáàrin orí rẹ báyìí, àáké la sì fi sín ẹyọ kan so báyìí ni wọ́n bùjọ tá tí n bá bùjọ báyìí ẹ̀pọ́n ó tọ̀, èmi ó fi ẹ̀bù pàdé rẹ̀ ó tán.
Dad, mi lè ṣe orúkọ bẹ́ẹ̀ náà, it's gonna be painful, really.
Painful? Kì í ṣe painful la fi ṣe o, mo ní ẹbu, mo ní jẹ́ painful. Bàbá sì ń sọ̀rọ̀, ó sì wá sẹ́nu bí àpòlá òkété. Mo ní ẹbu la fi sí. Kálọ̀kọ̀ wá rèé ṣe kíní gàrí, o mọ ibi táwọn tó kù wọ bí wọ́n bá sàǹkan burúkú sí ọ̀nkọ́. Tẹ̀lé mi.
Babaláwo ń ṣe tiwọn, àfá ń ṣe tiẹ̀, pásítọ̀ kò gbẹ̀yìn o, àwọn ní bàbá fáwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Hello? Wo, mo ṣì wà ní staff quarters. Tí n bá ṣe tán màá pè ẹ́. Look, I need to take it easy. Tí n bá ti ṣe tán ní quarters, màá pè ẹ́.
Ah, ah, ọ̀gá, ẹ ra sà. Ẹ sà.
Yẹmi.
Sà.
Kí ló wá ṣe níbí báyìí?
Actually sir, mo ń drive around náà ni mo fi rí mọ́tò yìí ní car park staff quarters. Òun ló fà á tí mo fi ní kí n yọjú sí yín sir.
But mo sọ fún gbogbo yín pé kẹ́ má wá sí staff quarters. So I don't know, mi mọ ìdí tó ṣe wá wá sí staff quarters nísìn. I don't know.
Yeah, mo understand, sir. Ṣé ní sir, ọ̀gá, ẹ nice gan sir o.
Lóòótọ́.
Ah! Ṣé ní sir, I like yín gan o. Èmi mọ̀ wípé ní gbogbo àwa staff tá a ti ṣe nílé iṣẹ́ yìí, mo mọ̀ pé ẹ fẹ́ràn mi gan, ẹ fi mí ṣeré.
Mo èmi náà mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀.
Ṣé rí ọ̀gá, Ọlọ́run jẹ́ kẹ́ mọ iye ara yín o.
Àmín o.
Nítorí pé kí ni?
Àmín.
A nífẹ̀ẹ́ yín gan tó ń ṣe kékeré.
Lóòótọ́.
Àárọ̀, ọ̀sán, alẹ́ ni máa ń ṣàdúrà fún yín sà.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni sà.
But ó yẹ kó mọ̀ ẹ́ pé bó ṣe wà yìí, so òun trail mi káàkiri ni.
Ah, ọ̀gá, mi lè ṣerúkọ bẹ́ẹ̀ yẹn, but mi lè rí mọ́tò yín tà náà ọ̀ kí n mọ ibi tẹ́ ẹ wà kí n má wà kí n.
Ó bá ti gbé CCTV camera kó gbé tì mí, tó bá ti gbé tì mí, ìyẹn máa máa monitor mi káàkiri ni.
Ẹ ọ̀gá.
Akọ̀dà bí monitoring spirit ni.
Ọ̀gá, mo mọ̀ pé fẹ́ travel lẹ́yìn ọjọ́ 3 yìí sà.
Ọbẹ̀ ni.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé sà, mo fẹ́ bá yín ya picture.
Lóòótọ́.
Ṣe ní picture yẹn sà?
Yeah.
Mo fẹ́ fún èèyàn tó máa bá mi frame picture.
Serious?
Frame ẹ̀ o ti yẹn sà, so that màá lè fi sí pálọ̀ mi. Tí bá fi sí pálọ̀ mi, táwọn èèyàn bá rí, tó bá sọ pé ní àtàlélẹ̀, máa sọ pé ní ọ̀gá wa àtàtà ni, pé wọ́n ṣe wà yẹn, àwọn ló jẹ́ kí n jẹ́ èèyàn, àwọn ló jẹ́ kí n jẹ́ èèyàn tí mo jẹ́.
Wà á gbà yìí, it's okay, no problem, no problem. Pétérù.
Kábíyèsí
Pétérù.
Mo like aṣọ tẹ yà.
Peter, sún sẹ́yìn díẹ̀.
Mùsùlùmí.
Peter, sún sẹ́yìn náà.
Pétérù.
Kí ló ṣe fún mi?
Kí ló wá ṣe ń bí?
Ọ̀gá, ẹ ká
Ọ̀gá, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ṣe aṣọ tẹ wọ̀ yìí, ẹ ti wọ̀ rí gbà kan bíi 2 months ago. So mo wá rí, mo wá ní mo fẹ́ ràn télọ̀ mi Lámídì, tí ò bá dẹ̀ ra aṣọ tí ò rí picture ẹ̀ kò kí n lè gbẹ dáadáa, ó dẹ̀ kú ẹ mo kàn wọ́n pé kí n ya.
Peter, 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 farabalẹ̀, kí ló ń ṣe ẹ́? Ìgbà tí màá tiẹ̀ sọ̀rọ̀ láìpẹ́ yìí, o sọ pé ó lọ Bible study, then kí ló wá dé bíbà?
Kí ló wá kàn ẹ̀ kan life mi? Ṣé wọ́n dáàdì mi?
Peter,
Ẹ wá, ẹ wá, ẹ wá, what's the problem? Ahmed, Ahmed, mo mùsùlùmí, kí ni wọn náà wá ṣe mí? Ọ̀rọ̀ yóò yé mi o.
Mo kàn fẹ́ bá yín take.
Ẹ máa gbà mí o. Ah, ẹ gbà mí o.
Ẹ ní sùúrù náà, kí ló ṣe yín boys yìí?
Ah, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ọ̀rọ̀ yóò yé mi o. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà?
Ṣé mo pé mo kọ́ rí èmi mo kọ́ fẹ́ báyìí take picture.
Mo gbà, ẹ oya, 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 ẹ wo, ẹ farabalẹ̀ náà, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣebí mo ní kí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ fa èèyàn kan kalẹ̀?
A máa ṣe yẹn.
Ẹ kọ́kọ́ Pétérù, ẹ gbà mí o, Ẹ gbà, ẹ wá, wá.
Ẹ wo bí ẹ wo.
Hello Peter, hello. Ok, wo bí àlá tí mo lá ò dáa o. Olúwa ní kí n sọ fún ẹ, Peter, lọ ní ìgbélé ọjọ́ 7, o ò gbọdọ̀ jáde lọ síbi kankan. Wàá máa gba àwẹ̀, wàá máa gbàdúrà fún ọjọ́ 7 gbáko. Kò síbi, o ò gbọdọ̀ kúrò nínú àyíká ibi tó wà, o ò gbọdọ̀ dé géètì ilé ẹ for that 7 days. Peter, ìgbọràn sàn ju ẹbọ rírú lọ, ìfetísílẹ̀ ó dẹ̀ sàn ju ọ̀rọ̀ àgbò lọ. Mo sọ tèmi o. Hello Peter, hello.
So bóyá máa jẹ́ nìyẹn, máa ṣálá, ó ti lọ, sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Peter. Eh? Ah, how far now?
Congrats, bro.
Ọlọ́run.
Oríire.
Oríire kí ni?
Wa ò tí gbọ́ ni.
Pé kí ni?
Ahmed ti kú.
What? Yéé! Ahmed, congrats, sọ̀rọ̀ congrats ni. Ah, fìyẹn lè èèyàn ló kú, kò ṣàdìyẹ náà. Ahmed ti kú. No! Ah, Ahmed.
No bí báwo? Ó yẹ kí inú ẹ máa dùn náà, kí ló ń ṣe lè?
Pé
Ọ̀tá ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi ni, máma bá mi sọ pé ọ̀kítà mi ni, ọ̀rẹ́ mi ni náà. Tá bá ń jà bí ká kú kọ́ náà. Ahmed ti kú kẹ̀, kí ló pa?
Peter, Peter. Ẹ story tí mo gbọ́ ni pé ó park, wọ́n rí mọ́tò ẹlẹ́gbẹ̀ẹ́ gbó, wọ́n dẹ̀ rí i pé wọ́n rí, ó ti jẹ́lẹ̀.
Damn! Guy, wọ́n bọ̀bọ̀ ìpara ẹ̀, God. Ah, may so rest in peace. Ṣá lè lọ bí tá à ń lọ mọ́ ṣá.
Wa ibo lẹ fẹ́ lọ tẹ́lẹ̀? Ẹ Peter, ní sùúrù. Gbogbo èrò tèmi ní pé tí mo wá bá ẹ̀ sìn báyìí, inú ẹ̀ máa dùn. Pé at least o, Ahmed ti jẹlẹ̀.
Pé pàwé wọn kọ kò dáná, kí ni gbogbo orú nǹkan báyìí? Já lọ wọ mọ́lẹ̀, wọ mọ́tò, wọ mọ́tò. Já lọ sẹ́ẹ̀, já lọ.
Go see later. Later ni.
Wá ok, ó yá. Ah, ẹ a máa ríra, má wọrí, ọ̀rọ̀ ẹ tiẹ̀ yé mi. A máa ríra sẹ́ẹ̀, má wọrí. A lè lọ, má tẹ̀lé wa, dá wà ní tiẹ̀.
Ẹ dákun, gbà táyé sàròbó, táyé sàròbó òní ló dìjẹjọ tí mi ti rí Hamidu. Kí wọ́n gbé bí mo ti wá sí. Mo pa àfa kàmọ́, mo pa àfa sẹ̀rífù náà, mo ní kí gbogbo ní ẹ̀ńtẹ́ bá ń ṣe lórí ẹ̀kan bá ń ṣe àgbúrò rẹ̀.
Ẹ dákun, ẹ gbà mí, kí ló tún kù tí mo fẹ́ ṣe? Ẹ bá ń tún bẹ àwọn àáfàá wa kan kan máa ń ṣàdúrà lórí ọ̀rọ̀ yìí. Ń ọ̀rọ̀ Amẹ́dù odidi ọmọ ah òní ló pé ọjọ́ 8 tá a ti ń wá tá a rí. Èmi ọmọdé ọ̀rẹ́ kankan, gbogbo wọn kàn máa ń wá ni yóò sì wá yín ṣe hàn tún fún wọn, gbé lọ, wọn fún un lówó. Ṣé mọ̀ wá yọjú ló ń kiri sáfà mọ́ káàkiri lé ní ebi nǹkan bá ní ìdí mi wọ́n wà bá mi. Àmọ́ ọlọ́mọ wa ṣàánú ọmọ wa dójú ẹ̀ báyìí o. Gbogbo àwọn tí mo mọ ni mo ti ní kí wọ́n bá ń wá káàkiri pólísì ọ̀nà lókùn tí ń ti dè. Ah, Kàdíjà, ẹ dákun, ẹ jẹ́ ń pè é padà, ẹ jẹ́ ń pè é padà. Bó o ni?
Bákan náà ni sà o.
Ẹ gbúrò ẹ.
Àárín wọn rárá rárá. Bí mo ti wá wọn dé. Kódà gan ibi tí mo ti ń wá wọn lọ láti rí mọ́tò wọn.
Ẹ ní mọ́tò rẹ̀?
Bẹ́ẹ̀ ni, bọ́ mi ì rí wọn nù ẹ̀.
Kò sínú mọ́tò?
Bẹ́ẹ̀ ni.
Ah! Allahu akbar. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Níbo wọn mo fẹ́ wọ ọmọ yìí títorí Ọlọ́run? Ah! Ọlọ́run mọ̀mọ́ dojú tì mí lórí àmì ìdùn ìsàmúnà mi Ọlọ́run. Mọ̀mọ́ jẹ́ fojú sunkún ọmọ. Mọ̀mọ́ jẹ́ fara gbà ẹ wá gbà mí sáyé fẹ́ kàn mí lẹ́yìn ọ̀kan ni. Gbogbo àdúrà mo ti ṣe, gbogbo bí tó yẹ kí n lọ mo ti lọ, kí ló wá dé? Gbogbo àwọn afá mi mo ti pè tí mo ti wọ́n bá ṣàdúrà àti ṣàdúrà kéré báyìí. Ọ̀dẹ̀mọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kankan. Ọlọ́run ọba o, kí mo wá fẹ́ ṣe báyìí torí Ọlọ́run. Ah! Ah! Hamidu, ẹ ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ ní jọ́dọ̀ àjọ àfa ànàfi báyìí, jẹ́ mọ́ wulẹ̀ jẹ́ jájọ lọ jájọ àfa ànàfi ntọ́ bá tó kù tá a bá tún ṣe.
Gbàbí má gbọ̀gbẹ̀ yẹn kẹ́dà má bàa sọnù mà ní ọ́ kálẹ̀ bá fúnra.
Ibo mi fẹ́ wọkàn mi sí báyìí, gbogbo òbí mi ti wá lọ, mi ti dọ́dọ̀ ọ̀rẹ́ yẹn. Mo ti pé gbogbo nọ́mbà ẹ̀ kó lọ. Àbírú wàhálà wo lélẹ̀, ọlọ́mọ máa jẹ́ fojú sunkún ọkọ.
Lágbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ fojú sunkún wọn. Èmi nígbàgbọ́ pé tá a bá máa fi débi tá à ń lọ yìí, àá rí wọn. Àá rí wọn.
Ibo mi tí ì dé tán, ẹni tàbá dé mẹ́yà á rí.
Ó dẹ̀ lè jọ̀gá lọ sí business trip kan ni o.
Over a week business trip. Ká ní business trip lọ́kàn mi lọ ló máa ti pè mí. Mi ti pe nọ́mbẹ̀, mi ti pa àwọn ọ̀rẹ́, mi ti wá lọ́lé wọn, mi rí. Ẹ̀dẹ̀ ní ìfọkànbalẹ̀.
A máa rí wọn lágbára Ọlọ́run, a máa rí wọn. Wọn ṣáà ń ṣe ọmọdé débi pé kíni, a máa rí wọn, a máa rí wọn. Tá a bá máa fi lọ sí left yẹn, à á rí wọn, à á rí wọn. Ẹ jẹ́ ká ní sùúrù.
Wàhálà wo lélẹ̀ báyìí nítorí Ọlọ́run? Ọlọ́run máa jẹ́ fojú sunkún
Àní ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀.
Ó ti sú mi báyìí, iye oúnjẹ mi lè jẹ, oorun mi lè sùn. Ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ẹbí ọkọ ọrùn èèyàn ló máa wà, wọn ò ní jẹ́ ń gbádùn ẹ̀jọ́. Kí ni mi fẹ́ sọ fún wọn? Ẹ sọ fún mi, kí ni mi fẹ́ sọ fún wọn?
À rí wọn, wọn ṣáà ń ṣọmọdé. À rí wọn, à rí wọn, ẹ fọkàn yín balẹ̀. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, à rí wọn.
Ọmọkùnrin yìí kò ní fi mí lọ́kàn balẹ̀, mi dẹ̀ máa ń sọ fún ọ, mo máa ń sọ fún ọ.
Kò sí nǹkan tó máa ṣe wọ́n, kò sí nǹkan tó máa ṣe wọ́n. Ẹ jẹ́ ká wo left yìí wò, ẹ já wo left yìí wò. Mo mọ̀ pé lágbára Ọlọ́run á rí wọn.
Mo ti gbọ́, màá ní ẹ sọ bẹ́ẹ̀.
Ah, Ahmed ó lulẹ̀.
Ah, Ahmed.
Mo ṣọpẹ́. Ahmed, tẹ bá réjò, tẹ bá rà Ahmed, ẹ fi ejò lẹ́kẹ̀ẹ́ pa Ahmed. Àbó rí òun lọ́lọ́run bóyá ń ṣiṣẹ́.
Ẹ normal, Ahmed ọ̀rẹ́ mi nínú, mo kàn ní sympathy díẹ̀ fún ni, bọ̀ kò pọ̀ lọ títí bẹ́ẹ̀ náà. Bọ̀ kó tó kọ̀ ṣẹlẹ̀ ni wípé Ahmed èmi ló fẹ́ pa kó ló di pé kú yẹn náà pa. Yeah.
So báwo ló ṣe wá ṣe tí ò fi rí ẹ pa?
Ó lè rí mi pa, ìwọ náà mọ èmi strong. Ah, bàbá mi wà lẹ́yìn mi dígbì ni. Yeah.
Ó lọ ọ̀dọ̀ bàbá.
Èmi ò fi bàbá mi Ó ti yẹ.
Ọmọ ọ̀dọ̀ àgbà. Ìwọ nìkan kọ́, tí n bá sùn báyìí, Ahmed máa ń rí lójú oorun tó máa yọ àdá tá máa lé mi kiri. Ọpẹ́lọpẹ́ bàbá Peter, omi tí bàbá Peter fún mi ló gbà mí lẹ̀. I'm telling you, bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀, bàbá mi sì wà nú àwẹ̀. Ọlọ́run ló yọ mí.
Èmi náà gbọ́ mọ̀ pé bàbá yẹn náà strong. Èmi náà mọ̀ pé èèyàn kan tẹ́ pé tí ò forí òkè ṣeré ni.
Ahmed lẹ pèrè ẹ fi dá lálẹ́ gara.
Ó mọ̀ kó tó ṣẹlẹ̀, Peter, sórí every time na Ahmed máa ń pè mí, tó máa threaten mi lórí phone, tó máa sọ fún mi pé ní ẹ ìgbà kan kọ́ o, pé òun ló máa jẹ́ MD company yẹn o, pé kémi àdúrà fóun o.
Can you imagine? Bó ṣe ń bè mí náà, bó ṣe ń bè mí náà sọ nìyẹn. Spiritually ló ti ń bè mí lò. Mi ò mọ nǹkan tí mo rí, mi ò lè sùn báyìí fún 3 days.
Bàbá mi ló ń bá mi sùn.
Abájọ tí daddy mi ṣe má darí kan fún mi. Ah, tágbà tí bàbá mi tẹ̀lé fi ṣe tẹ̀lé ilé ìbòdè ńlá gidi. So má darí kan ẹ̀gan lójú ọkùn.
Òun gangan ni. Kò sí pẹ́, kò sí wàhálà. Ipò yẹn ti sílẹ̀ báyìí. So kí la fẹ́ ṣe sí báyìí? Mo ṣáà mọ̀ pé mi àti ẹ mọ owó ara wa.
Ẹ normal, èmi mọ̀ pé awo ni wọ, èmi àti ẹjọ́ wa ni. Ó ti yé, àjọmọ́ wọ́ra wa ni. Ó ti yẹ sí. Sórí kòrókò ṣẹlẹ̀ ní pé sórí Ahmed ẹ̀ ń wọlé mi tákù. Kò ń ṣe wọ. Me and you gonna dey normal. Ó ti yẹ ń sìn.
So báwo la fẹ́ ṣe position?
Ẹ kó tó máa ṣẹlẹ̀ ni pé ìwọ máa back me up, èmi máa jẹ́ MD company. Tí o bá back me up, ó ti yẹ, màá sọ̀rọ̀ ẹ̀ fún daddy mi. Bàbá mi gan fún ara ẹ̀ náà, wọ́n máa back ìwọ náà up pẹ̀lú
Tó bá jẹ́ pé àsìkò sọ fún mi sí inú a máa bì. Because àwọn èèyàn máa wò pé kí ló dé tó yẹ pé èmi ò ṣe lè ṣe leader, but ó jẹ́ leader o, mo jẹ́ leader o, leader làwa méjèèjì.
Ó ti yẹ, àjọ
Tó bá jẹ́ mi náà ni mo wà ńbẹ̀, mo mọ̀ pé mi gan á fi kí ni máa fún mi, bàbá Peter máa fi back ẹ̀ up.
Ó ti yẹ.
Wàhálà wèrè tó wà lọ́nà tó fẹ́ máa dàárín wa rú.
Ó ti lọ, ó ti lọ tiẹ̀, ó ti yẹ bẹ́ẹ̀.
Sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Sọ pé ó ti lọ.
Tipẹ́ tipẹ́, ó ti lọ tipẹ́.
Ó ti ṣe kí ni?
Ó ti lọ.
Níbo ni mo wà yìí? Níbo ni mo wà yìí, Ọlọ́run? Ah, Ọlọ́run o, àbí mo ti kú ni? Ah, ah, Ọlọ́run o, ah.
Arákùnrin, ó mọ̀ pé o ti kú.
Èmi ò ní kú kankan bí ò ṣe yíyẹ o. Awusu billahi minash shaitani rajim. Èmi ò kú o. Ní èmi tí mo fẹ́ jẹ ọ̀gá iléeṣẹ́ wa, èmi ò lè kú o. Ikú kẹ̀.
O ti kú. Kí ló ń ṣe ẹ̀yin ọmọ ènìyàn tí ẹ máa ń sáré ọlá, ẹ máa sáré ipò, ẹ ti gbàgbé ọ̀run? A ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn ikú, ìdájọ́ ló kàn. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé àwọn tí ẹjọ́ ń dupò tí wọ́n ń lépa ẹ̀mí wọn, ọjọ́ tó lọ gba ìbọn láti pa wọ́n, ṣó ó tiẹ̀ lérò wípé ọjọ́ náà ni àṣetàbọn máa bà ẹ́?
Àṣetàbọn?
Bẹ́ẹ̀ ni.
Mo ti kú.
Ó ti kú. Sórí ọjọ́ tí wọ́n bá ti lè gbé ẹ wọnú ilẹ̀, ọjọ́ náà ni òpin dé báyìí láti máa rìn kiri. Torí pé wo ò mọ̀ wípé aṣiwèrè ènìyàn ó ń kó ọrọ̀ jọ láì mọ ẹni tó fẹ́ ná. Kò wá ń ṣẹjọ́ yín o. Àwọn bàbá tó bí yín ló yẹ kí wọ́n kó yín jọ, kí wọ́n fi òye gbogbo yé yín. Àwọn ni tí ìwọ tiẹ̀ wá fẹ́ gbẹ̀mí wọn, ṣó mọ pò tó wà báyìí?
Mi ò mọ̀, mi ò mọ̀.
Màá wá mú ẹ lọ láti mọ ewu pò tó wà báyìí. Díẹ̀ lọ.
Ẹ̀dá ń sáré ayé, wọ́n ti gbàgbé ọ̀la. Àṣé ìfẹ́ ẹ̀tàn ni ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ ní síra yín. Kọ́lọ́n kó foríjì Ahmed níbikíbi tó bá wà báyìí. Ṣẹ́rí ti Ahmed, ó ti fi ikú, ó ti fi ṣàgbà wa. Kọ́lọ́run ọba kó foríjì lọ́run. Àmọ́ ẹ̀yin méjèèjì tẹ́ kù yín kọ́, ẹ wo bẹ́ ṣe ṣe. Ìfẹ́ tẹ́ sọ pé ẹ ní síra yín, kò sí ìfẹ́ kankan bẹ́ẹ̀, fẹ́ ẹ̀tàn ni. Mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, arrange ni. Yes. Yes. Arrange ni. Mi ò lọ́bi kankan. I'm not traveling anywhere. I'm not. Mo kàn fẹ́ test yín ni. Mo dẹ̀ rí pé nígbà tí mo ṣèdánwò fún yín, ṣe rí òdo òdo báyìí lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́nu. Ó máa ṣe o. Àṣé ìfẹ́ orí ahọ́n ló wà láàrin yín, kò sí òfẹ́ kankan, irọ́ gbòò ni. Àmọ́ ṣe rí, èmi ò ní ṣèlérí kí n má mú ṣẹ. Ìlérí tí mo ṣe lọ́jọ́ kìíní, Wípé nígbà tí mo bá lọ, màá fún ẹni tí ó bá jẹ́ aṣojú mi ní mọ́tò tuntun àti ilé. Mo ṣetán láti fún ẹ̀yin méjèèjì ní mọ́tò kọ̀ọ̀kan àti ilé kọ̀ọ̀kan, brand new house and brand new duplex.
Ẹ ṣé mo sir, ẹ ṣé mo sir, God bless you, sir. Oh, God bless you, sir. Àmín, àmín.
My God!
Ẹ ṣé mo sir. Ah!
Ṣẹ̀rí ilé ayé bí.
Tèmi ń kọ́ sá, èmi náà entitled fún sá, ọ̀gá mi ń kọ́. Ẹ bá mi bá wọn sọ.
Ó pariwo láti èmi títí di ọ̀la. Wọn lè gbọ́ nǹkan tí mo sọ. Wọn náà gbọ́ ọ̀rọ̀ lọ sọ. Tí ẹ̀dá ń lé ayé tí ò lè bá. Àwọn ẹ̀dá kan ń ṣe kàkàtà lásán ni Ọlọ́run ló mọ̀ ọ̀la ẹni. Ṣùgbọ́n mo ṣàgbọ́ ọ̀rọ̀ ó ní ìfẹ́ òun ní àkọjá òfin. Òkú ọ̀kan tí ọ̀la yẹn sọ. Ó ní ìfẹ́ tó ń láàrin kò ṣe fún yín ní test yẹn. Nínú tó dé òkú wọ́n ti bí oníkan tí mo fẹ́ sọ. Tó máa di ìwòyí ọ̀la. Tó máa di ìwòyí ọ̀la. Ò ní orí ọ̀fẹ́ yìí mọ́. Nítorí wọ́n á ti fi ilẹ̀, wọ́n á ti fi ilẹ̀ ṣe.
Ẹ wò, Ọlọ́run máa pẹ̀lú ẹ ní ṣíṣe. Ẹ Ọlọ́run á máa gbé yín ga.
Àmín Jésù.
Iṣẹ́ yóò ní jóná.
Àmín Jésù.
Àwọn ọmọ inú àpàdé àlá.
Àmín Jésù.
Àánú ò ní wọ́n yín kò ní wọ́n wà náà.
Àmín.
Àmín
Lórúkọ Jésù.
Ó ti tán. Ó ti parí. Tó bá máa di ọ̀la, tọ̀, àá fi eérú fún eérú, àá fi erùpẹ̀ fún erùpẹ̀.
Ẹ tètè pé wọ́n ṣàkíyèsí o. Màní pẹ̀kọ́ tààrà gùn ọ́. Ìsọkírun ní bàdí gbòǹgbò wọn jẹ́. Èpò kírun ní bójú omi wọn jẹ́. Ti fẹ́ dógún ó ti fẹ́ dìjà o. Arakun laṣọ gbági, bọ́mọdé ń gẹ̀gì ní gbọ́, àwọn àgbà ló mọ bí àwọn sí. Ẹ fura ọ́ arákùnrin.